Yorùbá lọmọ odù tó dá wà. Àwa ní Yorùbá, àwa ní Yorùbá. Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu. Àwa ní Dàhọ̀mí ń pè ní Yorùbá bí ọmọ tí ò gbédè. Ọmọ Odùduwà, ọyá káfẹ́ tíṣẹ̀yẹ àtàrí. Ká máa gbódùn tó ṣẹ̀ṣẹ̀ dé, káfẹ́ níbi tẹ́lẹ̀ tí ò fọkàn sí tó dá lérí iṣẹ́ ìrẹ́pọ̀. Ìran Yorùbá, ọyá ká máa gbọ́ pọ̀npọ̀n náà yẹn ọ̀rọ̀ ọ̀rọ̀ tí í sí ọmọ níyè bí àdárírọ́. Ẹlẹ́tí balẹ̀ ká wá dèkú orin Yorùbá ẹkú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí àrùn rè. Ewì ìmọ̀ràn lọ́wọ́ nítọ̀ yìí wá o. Ọ̀rọ̀ àwa Yorùbá ti kú náà ó pìdé. Ó dá akéwì ó gbà rí etí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ gbọ́ alọ́gbọ́nú àti nímọ̀ràn? Ọ̀rọ̀ ló ní báwọn ọdún 2 ò lè ya wèrè. Bọ́mọ wọn bá lù yá ẹ̀ lásán tó bá já bá ń gbó ajá yàrí nǹkan ni. Iná ní mú igi jáde ọ̀sán, mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ Odùduwà ń fojú wòran kedere. Gbàgbọ́ ń kó sínú ojú ọ̀hún igi dá Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe láàfin mọ bí ọ̀rọ̀ ọ̀dún dé dúró tó wá fa sábà bí ọ̀tẹ̀. A ò máa yẹ tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fi ara wọn sípò tí ò tọ́ nítorí pé Yorùbá ò sowọ́ mọ́ra wọn. Yorùbá ló ń jẹra wọn lẹ́sẹ̀, ọmọ Yorùbá ló gba lámùdí ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ dẹ́rẹ́fẹ́ ni àbí kí n tiẹ̀ tútù délẹ̀ kòkò pátápátá? Bá a bá pa ìkáyà mi dún, ọ̀rọ̀ tá a bá sì túmọ̀ fọ́ sí wẹ́wẹ́ ní yá ìlébè. Yorùbá ló ń gbọ́, Yorùbá sọ̀rọ̀ ń gbọ́, ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì mi kó yé gbogbo wa. Olórí aláwìyé dé akéwì tí sọ̀gbìnlẹ̀ ọ̀rọ̀. Àmọ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ tán, kójú ẹni ó fọ́ sí pàkọ́ iṣẹ́ Yorùbá nù, kò sì dáa ká lóòótọ́ nínú ká máa bá wọn gbàwé ìkà sọ́rùn. Odùduwà kọ́ ọmọ sùn lálákejì. Àwọn ọmọ rẹ̀ ti ń sọ̀tá láyé, àṣebíjà ọ̀rọ̀ gbogbo ológun le, àfi kẹ́dùmàrè ó bá lágbára ní sùúrù. Odùduwà máa pẹ̀lú àránṣẹ́ sáyé o. Ọmọ Yorùbá ti wẹ́kùn pátápátá, bàbá wa tú Yorùbá sílẹ̀ ọjọ́ ń lọ. Wọ́n ti jàjàjà kò sẹ́ni tí ó là wọ́n lẹ́jọ́, wọ́n ń bára wọn jà láìṣẹ̀. Ìjà tí Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ jà ní jọ́síjọ́sí, ó tó kó parí ṣùgbọ́n kò parí, ó tún lé ní. Àwọn ẹni tó fara mọ́ Akíntọ́lá wọ́n gbógun tó máa wo. Àwọn èèyàn tó fara mọ́ Awólọ́wọ̀ wọn ò fẹ́ kẹ́ni Akíntọ́lá ó mọ́kànlélẹ̀. Ọmọ Odùduwà, wọ́n ní wọ́n parí ìjà òun níjọ́sí. Ó di lóṣùgbọ́n kò òdú dénú ojú àpá òṣojú ara, ọ̀rọ̀ kì í tán nínú Yorùbá bọ̀rọ̀. Ẹlẹ́kúndákẹ́ ẹ̀kọ́ alágbàǹkó òdákẹ́ ẹgbani ẹgbani ẹlàjà. À á ṣe é làjà bára ayé pẹ̀lú èrò ọ̀run. Ọmọ Yorùbá ẹ wá wọ̀rọ̀ kọ̀tà dáká ṣiṣẹ́ rẹ̀ pọ̀. Ọmọ Yorùbá ẹ kú àìfura. Ògiri òṣèlú ti lanu nílẹ̀ Yorùbá. Aráyé wọ Yorùbá láàrin po ègbèrè ọ̀tẹ̀ náà ti ń pàṣẹ lọ̀gán rú iná tó lábẹ́ aṣọ Yorùbá tó sì mọ̀. Àwọn onítọ̀ kúkú mọ́ ní tiwọn. Àwọn fọwọ́ pọ̀ wọ́n jà wá.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ibikíbi tẹ́ ti lè máa gbọ́ mi. Pẹ̀lú orin bàbá wa aláṣà ilẹ̀ Ìbàdàn, Olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù ni mo fi wọlé sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá ní òwúrọ̀ tòní, àbí ká sọ pé a ti wà ní ìyálẹ̀ta ti òní báyìí.
Ní Nàìjíríà. Odùduwà àníkó mọ́tò lálákejì. Gbogbo ọ̀rọ̀ tó yípo máwa Yorùbá lọ́wọ́ ibi tó fẹ́ já sí kò sẹ́nì kankan tó lè sọ.
Tí a bá gbàgbé, àná ní a bẹ̀rẹ̀ ètò lórí wípé Taliban lọ sí Ìwó, wípé wọ́n gbé Taliban wá sí Ìwó, Mufasiru ilẹ̀ Ìwó, wọ́n fún Taliban ní wọ́n mú wọn lọ sí ààfin Olúwo. Bàbá Olúwo wọ aṣọ òfì fún Taliban, wọ́n tó gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Nígbà tí fọ́nrán yẹn jáde, ń tó lo fọ́nrán a bẹ̀rẹ̀ ní àná. Ẹ̀rí bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò, wọ́n kọlu ojú òpó Ìtàn Yorùbá wa tá a ti kọ́kọ́ wà pẹ̀lú wa tẹ́lẹ̀. Ẹ̀rí pé a tó tún jáde, à ń wọlé padà ni wọ́n kọlu ojú òpó wa ni. Ẹ jẹ́ tún wo, ẹ jẹ́ òtọ́ lọ́nà bá ní kí n rí fọ́nrán ní tòsí ká tún lò. Nígbà bá tún lò, á wà á tún ṣàlàyé lórí ẹ̀.
Torí pé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń gbé àwọn nǹkan jáde, tí wọ́n ń send àwọn audio lórí WhatsApp, mo máa ń jáde. Tí n bá ti rí pé irọ́ ni, màá tètè jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ rí nígbà kan wọ́n ti kó bọ́ sẹ́kọ̀ọ́ o, àwọn tó fẹ́ máa fi gbowó lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bẹ́ lóyìnbó. Ẹ̀yin kìíní ibú kan, Buhari Estate lẹ́kọ̀ọ́ ni wọ́n kó ìbọn sí, ni wọ́n kó kinní sí nǹkan kan. Wọ́n jáde nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ kó tó di pé a jáde, a sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Nítorí àwọn audio, ó dàbí sọ́dọ̀ náà kọ́ ẹ. Ẹ jẹ́ ń lo audio yẹn fún wa kí n tó wá di pé màá lọ sínú àwọn ètò tòní ní tààràtààrà.
Ẹ kú wáyé gbogbo ilé, mo kí gbogbo ilé wá sálàyé ẹnì kankan sílẹ̀. Ọmọ ayé Godfest ló sọ̀rọ̀. Mi ì mọ̀ bóyá ẹ ti gbọ́ information yìí tó ṣẹ̀ṣẹ̀ jáde báyìí báyìí. Olúwo àti man tó lóun fẹ́ Islamic nation, ara àwọn Taliban leader ó wà láàfin Olúwo, tolúwo tó gbọ́ pàṣẹ kan lé lọ́wọ́ tó rán létí pẹ̀lẹ́ ilẹ̀ Yorùbá fún. Kí ni Taliban leader wá láàfin Olúwo? Ṣé àpò Olúwo ti fẹ́ Fúlàní? First of all, question ti kẹ́kẹ́ ká bóra wa ni, kí ló wá láàfin Olúwo? Kí ni Taliban leader wá láàfin? Ṣe é rí pé ní ìtumọ̀ bọ̀? Èmi ìdílé Muslim and Christian mo ti jáde o, èmi ò criticize ẹ̀sìn kankan, but wọ́n láwọn fẹ́ Islamize the country. Ṣé kò ti máa jọra wọn bọ̀ báyìí? Kí ni Taliban leader? Taliban leader ló criminal gidi di eléyìí o. Máa send fọ́tò ẹ̀ wọlé, tẹ́ máa ní fọ́tò yẹn, tẹ́ máa kọ̀ díẹ̀ síra wọn. Kí ló wọ́n láàfin Olúwo nílẹ̀ Yorùbá? Ṣẹlẹ̀ ọmọ Yorùbá anígudugbẹ̀ ń bọ̀. Bóyá èjì lè máa fi ń wò pé èèyàn rí ojú nàríta àbẹ́nìkan popular ni. Kò sẹ́ni tó kọ ayé pẹ̀lú yẹn o. Kò sẹ́ni tí ò lè rí nǹkan tó ń bọ̀. Ọmọ ọdún 5 ó lè rí nǹkan tó ń bọ̀ látòkè bọ̀. Ibi tí ó já sí, everybody ò tí ì mọ̀. Mo mọ̀ pé bí ire lọ́lọ́ máa jẹ́ kó já sí. Tí àbá tètè pé tàn rókò, yóò di nǹkan tó ń gbodidi ẹran tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà tó bá dàbí òwe. Ṣe rí ẹ̀yin àgbààgbà wa yìí, tá a bá sọ wípé kẹ́ ẹ má jà, ẹ má rò pé èèyàn ń bú yín ni. Ẹ tó bá rí nǹkan tó ń bọ̀, ọ̀tọ̀ ọlọ́rọ̀ ni. Ṣé lè máa jẹ́ pé nǹkan tó bá kó bá kò mọ̀ pàṣẹ Olúwo ló ti máa jáde? Kò bá mi lójijì bíkọ́ tá a bá gbogbo ẹnu sọ̀rọ̀ kan, kò ní ní ìtumọ̀ ńgbà yẹn, kò ní ní ìtumọ̀. Kò bá mi lójijì pé Taliban wọlé ní ìwà mọ́pá àfi Olúwo ló máa gbà jáde, àtàwọn tó ń lajú náà, tó ń lajú méjèèjì mẹ́rẹ̀ẹ̀rin tó lọ fún wọn, tó ń làálẹ̀ tó wọ́n dé àkúrà, wọ́n rí nǹkan tó ń bọ̀ rẹ́dì. Owó tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀, ẹ̀rù pa bọ́ àgbàlagbà ní àbúyè kẹ́ ẹ̀ tètè kọ́ pírẹ́sì, kẹ́ ẹ̀ fi ọwọ́ ṣọ̀kan ni. Ètò ní ₦2 ní àpò àti ètò ní ₦1 nínú ẹ̀yìn àgbààgbà yìí lówó tí wọ́n pa ẹgbẹ́ dà kẹ́gẹ́ kẹ́ẹ̀fẹ́ra kan tó ní ìtumọ̀ sílẹ̀ Yorùbá tí ó ẹ̀ ogun òní Ọlọ́run ní jẹ́ kó gbowó kólẹ̀ Yorùbá o. Máa send fọ́tò yẹn fún yín, ẹ rí ọba Rasheed, ọba amúgbó yẹn, àti Taliban ní ààfin ẹ̀, àti àfáà mufti àbíkí ló forúkọ ara ẹ̀ yẹn. Àfáà yẹn mo lè interrogate mo professionally nígbà tó lóun fẹ́ Islamic country. Èmi mo ti jáde ní ìdílé Muslim and Christian. Àpò obìnrin pàpà ìwé kí lẹ rí. Mo bèrè pẹ́ṣẹ̀ 11 question lọ́wọ́ ẹ̀, tipátipá ló fi dá mẹ́ta, Kùránì ló fi ń gbé yòókù. Kò lè dá àgbo question mi tán, ó pàpà jà fóònù mi one hour, more than one hour mo fi bá àbá yẹn sọ̀rọ̀ yẹn. Àfáà yẹn tó wà pẹ̀lú Taliban sọ̀rọ̀, one hour mo fi bá sọ̀rọ̀ láàrin èmi àti bàbá yẹn àti Ọlọ́run pé kí ló dé tó ń fẹ́ tó ní kò fẹ́ Islamic country. Àṣé ọ̀rọ̀ wọn ní ìtumọ̀. Kò bẹ́ẹ̀ mi lójijì o. Ẹ̀yin àgbààgbà ní kẹ́ ẹ lọ rèé dèdè lẹ́sìkò tó yín kó lé o. Ẹ̀yin brothers wa, kò ń sẹ́wọ̀n àjàlélẹ́ ìlú ẹ̀yẹ àgbààgbà tó bá ń bá yín jà, tẹ́ ẹ̀ ń jà sípò gbogbo lẹ̀dẹ̀ ń jà sí ni gbogbo nǹkan tẹ́ bá ń jà sí, ó hàn sí ó hàn sọ̀lọ́wọ́n ọba. Kẹ́ ẹ̀ tètè máa bá ẹ ṣe tètè máa tóbi papọ̀. Tẹ́ bá bá yín jà, ẹ̀ mú jà sẹ́pẹ̀ kan. Ẹ jẹ́ ká fèsì nǹkan tó ń bọ̀ iná o. Tẹ́ ẹ bá tètè fèsì ẹ̀ tó bá dé táìmù tó bá kí gbé ta ẹ nǹkan mìíràn máa sọ tẹ́ ẹ̀ tẹ́ yẹn láti o. Ẹ má jẹ́ kó bàjẹ́ kẹ́ tó tó ṣe o. Ọlọ́run bá wa ṣe ilẹ̀ Yorùbá, ogun òní kó wa o. Ìnàṣẹ́ni fọ́tò yẹn wọlé sí òjò bẹ́ẹ̀ lọ. Torí tẹ má rò pé ní ọgbọ́rọ̀ kìíní kan àti rí nǹkan tó ń bọ̀ tẹ́lẹ̀, àmọ́ pé òun ló máa gbà jáde. Eléyìí jáde jìnnà kò séjì sí ni àwọn mọ̀ pé Taliban wọlé. Wọ́n tẹ̀ sí Taliban nìkan tó pa àwọn obìnrin kan náà. Ọlọ́run tí ẹni jẹ́ máa ń rántí orúkọ àwọn terrorist yẹn. Ọlọ́run ní jẹ́ máa rántí orúkọ wọn láíláí tí Ọlọ́run fi pa wọn hàn. Ọlọ́run ní jẹ́ tí orúkọ wọn ò ní ẹ̀sìn sí wọn ní ayé. Ọkọ̀ jù bẹ́ẹ̀ lọ, màá send the picture yẹn wọlé.
Ọ̀rọ̀ tí ẹni yìí gbé jáde lánàá ni tó sì ń fìdí rẹ̀ múlẹ̀. Mọ̀ pé nínú group kan ni wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ kó tó wá di pé wọ́n pe káàkiri kí wọ́n tó pe kàmí, tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé Taliban ni.
Taliban ti wọlé Yorùbá. Olúwo, ààfin Olúwo ló wà. Olúwo ló gbọ́ pa àṣẹ lé lọ́wọ́, ló ṣe kinní kankankan. Ó tún pe ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí Olúwa, ó tún pè ní Amúgbó. Ó sì ní à so pé gbogbo owó táwọn ti dájọ́ káwọn èyí ti ra nǹkan ogun. Àwọn èèyàn fẹ́ kógun ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá torí tí wọ́n fẹ́ jẹ èyí tẹ̀sí ń fò, mo sì ń bọ̀ ẹ mọ́ ti jẹ ń fò. Ṣùgbọ́n lánàá mo jáde, mo sọ̀rọ̀, mo sì jẹ́ ó yàwọn èèyàn pé rárá o, ẹni tí wọ́n rí o, Turkey ló ti wá. Àkọ́kọ́, ẹni tó gba àlejò, Mufti Ìwó tó gba àlejò in ló gbé fídíò yìí jáde. Ẹ kú sí ní Ìwó. Gbogbo fídíò tẹ́ ẹ rí tí wọ́n gbé jáde nípa ẹni tó wá bẹ́ẹ̀ ti lọ ààfin Ìwó, orí péèjì Mufti Ìwó in ló wà. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́ tí mo ti rí kíní fọ́tò tí wọ́n, èmi lọ sórí péèjì, mo rí i pé Mufti gangan ló gbé nǹkan rẹ̀ jáde. Bí ẹ ṣe lọ, bí ẹ ṣe wẹ́kọ̀mù wọn, báwọn ọmọ ṣe pàréèdì. Ẹni nígbà tá à ń ṣe program lánàá, làwọn kan ní àwọn wo làwọn ọmọ tí wọ́n ń kọ́ kinní yẹn. Ẹ sọ mọ̀ pé làákàyè ẹlòmíín sọnù. Èmi taekwondo náà ni mí, Christian ń kọ́, Muslim ń kọ́, àwọn church tó ń ní sport kinní ń bẹ, Islamic náà ní ìjọba fààyè gbà á. Túláàsì ìní exercise nígbà táwa wà ní primary school. Àwọn náà dẹ̀ nílé ìwé, wọ́n kọ́ ọmọ ní bọ́ọ̀, wọ́n kọ́ ọmọ ní taekwondo, wọ́n tún sọ pé àwọn ọmọ àwọn wà ní ministry tó gbé wọ́n represent state. Nígbà tí Mufasiru Mufti sọ̀rọ̀ lánàá. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣọ́ra pẹ̀lú gbẹ́kúgbé tá a máa gbé tó lè dá wàhálà lẹ̀. Ẹlòmíì ò ní ṣèwádìí nǹkan kan. Ẹni tó gbàlejò ló gbé péjì ẹ̀. Gbogbo wa láwọn ọmọ àwọn Taliban wọ́n dànù gbẹ̀sí tí ó ga ni. Ẹ rí i pé lánàá nígbà mò ń sọ̀rọ̀, mo ní tèmi ni wípé láti wá jáde láti wá sọ ẹni yìí ṣe Taliban, kò wá láti Afghanistan, kò wá láti Pakistan, Turkey ní Europe ló ti wá. Ètò èmi sọnù torí pé iṣẹ́ ìwádìí bẹ ẹni sẹ́mọ̀ pé làákàyè sọ ẹlòmíì nù. Bẹ́ẹ̀ bá rí ìyẹn báyìí tẹ̀sí sí rókọ rẹ̀, ẹ lọ Google ọkọ rẹ̀, ẹ dẹ̀ lọ wò ó, sókò ẹ wà lára àwọn terrorist tí wọ́n ń wá, ọmọ orílẹ̀-èdè wo ni? Ṣùgbọ́n gbogbo pọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀rọ̀ wù mí sọlẹ̀ yìí náà ṣe ń bọ́ sórí afẹ́fẹ́. Ẹ̀ ẹ́ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀ ẹ́ ṣe journalist, ẹ̀ ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò, kò ẹ̀ rí ẹ̀ kankan. Irú àwa táwa bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá à ń sọ yóò máa ṣe déédéé pẹ̀lú bá a ṣe lè sọ̀rọ̀ lórí rédíò torófin ń bẹ. Kì í kàṣe pé kẹ́nìkan jókòó yàrá, àsìkò yìí dé, èmi náà bá bórí afẹ́fẹ́ mò ń sọ̀rọ̀, yóò bá máa wíwíkúwìí, yóò máa wí kàtàkàtà tàtàdé tẹ̀láde ẹlẹ́wọ̀ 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 ti gbà pàtàkàtà. Àwọn tí ń mọ̀ tẹ́lẹ̀, àmọ́ àwọn ọ̀mọ̀ pààfin Olúwo. Kódà èmi ti ẹ̀ send first message sí bàbá mi Olúwo lánàá pé irú aṣọ tẹ́ ẹ gbé fún dókítà yìí o, torí bàbá tó fún ọmọ kan náà nígbà bàbá èmi náà fẹ́ ṣe wedding o, Olúwo tó fún ẹni lásán ní bàbá ó kù tèmi náà o. Tá a bá gbàgbé gan, bóyá lọ́dún tó lọ, bàbá wo Olúwo, àpọ̀lọpọ̀ àwọn aṣọ òfin ńláńláńlá tí bàbá sọ pé ń bá fẹ́ tí wọ́n pé fáwọn èèyàn rẹpẹtẹ, èmi ò rí ààyè ńgbà náà, mo wà lẹ́nu iṣẹ́ kan ni kí n lọ. Bí èèyàn bá sì wá bá wa nílẹ̀ wa, á fún ní aṣọ wa. Ẹ wo tí àwọn olóṣèlú bá ń ṣe campaign, wọ́n wọ aṣọ ìlú tí wọ́n bá lọ. Ìlú pé ààrẹ yìí náà mọjá nílùú yìí o. Tálejò bá wá bá wa, iyì wa ni ká gbàṣọ wa fún un. Èyìnbó yìí tó wà yìí yóò gbé aṣọ yìí padà, yóò sì lọ ṣe kí ni o, yóò gbé pamọ́, yóò mọ̀ fi wò ó pé jọ́kọ̀ kẹ́pẹ́ tó aṣọ tí wọ́n gbé fún mi ni. Ẹlòmíì tún lè donate ẹ̀ fún museum nílùú wọn pé nígbà tí mo lọ sílẹ̀ Yorùbá nílùú Ìwó, aṣọ tí ọba wọn gbé fún mi ni. Ẹ rí i pé wọ́n wọ aṣọ fún nígbà tó di ìgbà tí ó dé fìlà fúnra bàbá Olúwo ló dìde tí wọ́n dé fìlà fún láti fi pọ́nlé. Ń bẹ nínú àṣà, ń bẹ bó ṣe wà káàkiri àgbáyé nù. Tí ọba bá decorate èèyàn, àbó lórí ìlú bá decorate èèyàn, àpọ́nlé ńlá ni. Olúwo lọ́wọ́ nígbà wọ́n gbé gbogbo aṣọ fún yín, tí sì máa parí aṣọ bá a ti lo ìlẹ̀kẹ̀ sọ́rùn sọ́wọ́, a ti parí gbogbo èyí tí Yorùbá máa ń ṣe kẹ́hìn náà ní fìlà. Ẹ lọ béèrè níta máa ń lò kẹ́hìn. Tí wọ́n bá fẹ́ fi èèyàn joyè, èèyàn ò ní tí ì dé fìlà. Nígbà bá ti tò lẹ̀kẹ̀ tó gbẹ̀ fún ọ tán, ewé àkókò tí wọ́n bá fi há ọ lórí, fìlà wọn wàá fi dé. Bẹ́ẹ̀ lẹ́ni tá a bá múra tán nígbà wàá kú bí fìlà fúnra bàbá wo Olúwo ni wọ́n wá sojúṣe wọn gẹ́gẹ́ bí ọba, wọ́n dé fìlà fún sọtán. Ẹ̀ńtẹ́ ní ọ̀mọ́ pa kọ́tsọ̀ ẹ bá bẹ ọ̀pọ̀lọpọ̀ yóò kú mọ̀ pé Olúwo ló yẹ kó dé fìlà fẹ́. Ẹlòmíì tó lè máa sọ pé ẹ̀rí kan Olúwo ló tún, ọba ní ọ̀wá dé fìlà fún, ọba ní ó dé fìlà fún. Níbi tọ́ba bá ti dàgbà, wọn á máa yan ẹlòmíì. Ọba ní máa ń fi ewé oyè lé àwọn ìjòyè lórí. Níbi tí ń bò míì, wọn á máa yan ẹlòmíì, máa fi ewé lé wọn lórí. Ẹnu pé kọ́bọ̀ ó múrùkẹ̀rẹ̀ kó fi ṣàdúrà sí, ìlẹ̀kẹ̀ rẹ̀ kọ́bọ̀ ó fi ṣàdúrà sí kí wọ́n tó fi sí lórí, wọn á tó máa ṣe bẹ́ẹ̀ ń bò míì. Aláṣà ní ìlànà wa. Ẹ wá jáde, Olúwo terrorist o, Olúwo ti àwọn terrorist ti wà ní kí lorúkọ ẹ o, ọ̀dọ̀ Olúwo ni wọ́n dé sí o, wọ́n ti gbé Taliban wọ ìlú. Gbogbo alamọ báwọn Taliban ṣe rí pé àwọn bàbá onírùngbọ̀n yẹ́kọ́ ẹ̀ làwọn Taliban. Taliban kọ́ o, Olúwo ò gbé Taliban wá sílẹ̀ Yorùbá. Olúwo ò gbé, mufti ilẹ̀, mufti Ìwó kò gbé Taliban wá sílẹ̀. Ẹ̀rí pé lánàá gbàtà bẹ̀rẹ̀ ètò yìí, àwọn èèyàn gbà wọ́n rí pé Taliban ní ààfin Olúwo, àwọn èèyàn sáré wá rẹpẹtẹ sórí ṣóò. Àmọ́ ńgbà wọ́n wá ríbi tí ààrẹ òpìtàn bá yọ, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jáde, kọ̀mẹ́sẹ̀ bá ń yọ, kọ̀mẹ́sẹ̀ bá ń yọ, kọ̀mẹ́sẹ̀ bá ń yọ. Kí la fẹ́ gbà mí kí nǹkan máa dàrú? Ìwà fẹ́ ká farabalẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe lánàá. Mo ní mufti Ìwó, àwọn wọn lè bá àwọn èèyàn sọ̀rọ̀, àlejò tí wọ́n gbà tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Èmi sì mọ sọ́bẹ̀ lẹ́ bá lọ wo ètò àná, mo ní bóyá àlejò tí wọ́n gbà o, kí ni ó kó bálẹ̀ Yorùbá, ìlú Ìwó àti mùsùlùmí ilẹ̀ Yorùbá, kí ni ó kó bá wọn? Mo sì ṣàpèjúwe gbogbo ẹgbẹẹgbẹ́ Kírísítẹ̀nì wà ràn lọ́wọ́. Ẹ lọ sí Rìdíìmù, ẹ bá àwọn òyìnbó ń bẹ̀rẹ̀ pẹtẹ, kò di wàhálà, wọ́n ń gbà ràn lọ́wọ́ láti ìlú òyìnbó. Ẹ lọ sí Christ Embassy, ẹ lọ sí Deeper Life, ẹ lọ sí gbogbo àwọn Jehovah Witness, gbogbo Catholic, mo ṣàlàyé gbogbo ẹ̀ fún yín, kò mú wàhálà lọ́wọ́. Kí ló tó bá ṣe pé tó bá ti di ti Ìsìláàmù ìní wàhálà bá dé? Tó bá ti di ti Ìsìláàmù ni wàhálà dé. Àwọn Taliban tá à ń sọ yìí náà, mo sì ṣàlàyé fún yín nípa Amẹ́ríkà ló create wọn. Hillary Clinton sọ náà, gbogbo fídíò yìí níbẹ̀ lọ́wọ́ wa. Ó ní táwọn create nu lọ́dá wàhálà tó gbà wọ́n bá àwọn Soviet Union jà. Ẹ wá já gbọ́ ọ̀rọ̀ nítorí àsìkò, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mufti Ìwó. Wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí gùn gan, ìwọ̀nba tọ́lọ́mbà lè kárí ló ń bẹ̀ ìní á lè lò nígbà tó di pọ́rọ̀ yìí le, àwọn jáde sọ̀rọ̀ ní àná. Ń bọ̀.
Salli ala Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Ọ̀rọ̀ wa tá a fẹ́ sọ ó ní ọ̀rọ̀ àwọn òpùrọ́. Ọlọ́run ní wailu yawma idhil lil mukaththibin. Lọ́jọ́ àlìkíyàmà, ègbé ni fún òpùrọ́. Ọ̀rọ̀ àwọn òpùrọ́, àwọn ẹlẹ́tàn, àwọn aláìlójútì tí wọ́n pera wọn ní Yorùbá Nation agitators. Àwọn tí wọ́n máa ń parọ́ nù wọn, táwọn gan mọ̀ pé àwọn máa ń parọ́, especially àwọn tí wọ́n parọ́ pẹ̀lú àwọn àlejò wa Dr. Mazin tó wá láti Turkey, ẹni tó lọ́run ti fi sí sábà bíi gbígbẹ́ kànga fún àìmọye àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Àmọ́ ń bá sọ̀rọ̀, bá ní báwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀, àwọn kan ní ìdí kànga ń bì, àwọn kan ní ìdí bọ́ọ̀wọ̀ ń bì, wọ́n dẹ̀ gbẹ tó lé ní 300. Ṣùgbọ́n òde lu wa akànbọ̀ ẹ̀ sọ̀rọ̀ lásán ni. Ìgbà tí mi travel lọ sí Turkey náà fún conference kan náà la ṣalábàápàdé irú wọn. Dọ́kítọ̀, àwọn èèyàn yín kan ń bẹ tó yẹ pé wọ́n rí jájẹ, ẹ bá ní help àwọn aráàlú wa. Ẹni tá a gbé wá tán pé Taliban nù Turkey ní ìlú ẹ̀ tí ń gbé, bó jẹ́ sí pé Jordan wọ́n bí sí, Jordan náà wọ́n bí sí.
Now Ẹ já gbọ́ báyìí.
Mùsùlùmí ni.
Turkey ni, àmọ́ Jordan wọ́n bí sí. Jordan ni ló ti migrate lọ sí Turkey. Jordan dẹ̀ ní gbó ilà àwọn gbogbo àwọn tó ń gbèrò Christian pilgrimage ni wọ́n ń káwọn èèyàn lọ Jordan, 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 Jordan ni wọ́n ń lọ. Look at that. Jordan ní gbogbo Christian tó bá lóun lọ sí kinní lónìí, àwọn lọ Jerusalem, bí wọn bá tí ì dé Jordan, wọn ì parí iṣẹ́. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ mọ̀ tán, ẹ̀ tẹ́ ń pè terrorist, ẹ wo iye kànga tó ti gbẹ́, wọn láwọn ó tún pè báwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀, wàá gbẹ́ kànga, wàá sì gbá kan sàwó kan. So adẹ̀lé DSS, alọ́lọ́pàá, alámọ̀tẹ́kùn, adé gbogbo ẹ̀, alẹ́ military. So Olúwo àbí mufti yóò sì gbé, yóò bá gbé Taliban wá. Nígbà tó tó wá ń gbé bọ̀, Yóò tún wá gbogbo, yóò bá tún gbé sórí fídíò pé ayé ẹ wá wo, ẹ̀yin Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ẹ kò sí tẹ́ ẹ ṣe, mo gbé Taliban wọlé. Ẹgbẹ́ inú làákàyè Yorùbá lòru là ń ṣèkà èèyàn tó fo tó ṣe lọ́sọ̀ọ́ fara rẹ lọ. Ẹ sàmọ́ wá nǹkan tẹ́ fi dàlúrú. Ṣé Ìsìláàmù lẹ́ ń bínú? Abẹ́fẹ́ kílẹ̀ Yorùbá dàrú? Ẹja àmọ́ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Irọ́ lẹ sì ń pa, irọ́ lẹ ń pa. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe náà, mélòó ló ń ka yín? Mélòó ló ń ka yín? Population yín kò kí wọ́n kọ́ mùsùlùmí, kí wọ́n kọ́ wa sínú kùkú gan ẹ̀ tó.
Dókítà ni ẹni tó ní PhD ntọ́ráyè fojú ni kó ó níṣẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ ó wáyè láti bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ̀ help àwọn tálíkà. Bí ṣe ń ṣe ń bì ń ṣe bẹ́ẹ̀ ní Ghana náà, ń ṣe bẹ́ẹ̀ ní Pakistan, ó ń ṣe bẹ́ẹ̀ láì mọ̀ iye àwọn ìlú míì náà. Tó gbogbo ibi tí ọba ti rí pé àwọn mẹ̀kúnnù ti nídìí nǹkan tó ó dẹ̀ register company gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ máa gbé sí ààrẹ àsìkò èsì ní Ọlá ní Adéọlá. Ó ní kí ló dé tí mo fi dákẹ́ nígbà tí mo sọ yí pé àwọn ọba kan ń bọ òrìṣà? Àní làákàyè ní ẹja lò. Wọ́n ti fèsì látàfin Ọ̀ọ̀ni. Olúwo faligẹ́sẹ̀ kan wọ́n ni sọ́tọ́kọ́bọ̀ bòrìṣà ni, sọ́tọ́kọ́bọ̀ bòrìṣà. Jábìrà wa léèrè, Muslim ni ọ, Christian ẹlẹ́sìn ìbílẹ̀ ni ọ, lọ sọ́dọ̀ bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùúbọn pé ṣé falẹ̀ ń bọ ní àbọ́lọ́hún? Ọlọ́run ọba tó dáyé dọ̀run lèèyàn sìn. Wọ́n ti sọ̀rọ̀ láàfin Ọ̀ọ̀ni pé àwọn ọ̀bọ òrìṣà, Ọlọ́run ọba tó dáyé dọ̀run làwọn ń sìn. Olúwo faligẹ́sẹ̀ kan ni pé ẹ mẹ́jà sọ òrìṣà dọ́lọ́run. Àwọn bàbá wa, ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ ètò lórí èèyàn mi ló ń bi léèrè èèyàn pé kí ni Olúwo tó sọ̀rọ̀, àwọn ọba sọ bá ń bára wọn sọ̀rọ̀, àwọn ọba sì ti fèsì. Èmi kọ́ ní fèsì láàrin tí bá táwọn ọ̀rọ̀ táwọn ọba bá ń sọ. Tí ìwọ bá sọ̀rọ̀ sí ọba, mo lè fún wọn lésì, ṣùgbọ́n láàrin àwọn ọba nígbà wọn ti fèsì láti Ilé Ifẹ̀ ní ìsìnkú, rárá o, ààbọ̀ òrìṣà nílé Ifẹ̀, Ọlọ́run là ń sìn o, ìrántí àwọn bàbá wa là ń ṣe o. Simple. Àbọ̀lọ̀ òríyùn lánàá. Ìtọ́lùwọ́ dẹ̀ ń pariwo, ó yé wa, ife yẹn ṣe tuntun pọ̀ ńlẹ̀ Yorùbá. Mímọ́ fẹ́ yẹn ṣe tutù ó pọ̀ ńlẹ̀ Yorùbá. Ó sì ń pè wá pé ká jáwọ́ kó ń bẹ̀, ká mú yẹn, ká pààyàn. Wọ́n ń kìnnáàpù wa, àwọn ẹni tí wọ́n fẹ́ yẹn ṣètùtù owó, àwọn ọmọ kéékèèké di yahoo. Bẹ́ẹ̀ bá gbogbo pépà lọ́dún yìí ọlọ́dún yìí, àwọn èèyàn tí wọ́n ti pa fi ṣètùtù ṣé wò lé ní 500 nílẹ̀ Yorùbá? Ẹ mọ̀ rí, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ rí, ẹ mọ̀ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń tú ara èèyàn tà, tẹ́ ń gé orí èèyàn. Èbí mufti náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé orí igún, ẹyẹ egún ọmọ ju orí èèyàn lọ. Bí wọ́n bá béèyàn bá ra ẹyẹ egún ààyè, wọ́n ní 150,000 ni wọ́n tà. Béèyàn bá ra orí èèyàn láwọn tí ń gé tà táwọn ọlọ́pàá mú, 10,000. Gbogbo tí ń pè wá sínú káyé ó lè dá, ká lè gbégbá ayé ìrọ̀rùn, ẹja gbé gbogbo jágbajàgba jù ú lẹ̀. Níní sọ̀sẹ́ mi ló ń bí léèrè. Bọ́ Olúwo ò sì kéré nínú ọba, kìí sọba tó fi baálẹ̀ bẹ̀rẹ̀, ọba aládé ẹ̀sẹ̀ ń báyé ni. Ìtẹ́ ẹ bá sì lè gbé ìníkẹ́ ẹ tọrọ lọ́dọ̀ ọba ìtẹ̀mí yé èmi kọ́bọ kí wọ́n fi ọmọ ọdún kan jọba, ìdọ̀bálẹ̀ ní ìfikí. Bàbá wa Ọbásanjọ́ ọpẹ́ ọlálàáfíà onígboyà, kò sọ́ba tí Ọbásanjọ́ lè rí bàbá ó dọ̀bálẹ̀ ní odidi ààrẹ nu. Ọ̀sàrẹ́ láyé ológun nígbà tá ààrẹ níyì, ó tún ṣe láyé olóṣèlú nígbà tó gbayì. Síbẹ̀ náà kọ́ yọ ọ̀nà tán fáwọn ọba ni. Àwọn ọba tẹ́yìn ń búnú, àwọn ọba tẹ́yìn ń búnú. Ẹ múra sí i, ẹ̀já máa gbọ́rọ̀ ọlọ́gbọ́n lọ jàre.
Iléeṣẹ́ tóun náà wà registered lọ́ba ìjọba sọ̀rọ̀ ń bì ẹ fún àfíìsà fún.
Ṣe é gbọ́n?
Ìjọba mọ̀ bó ṣe wọlé láti wá wo àwọn, àbí èèyàn lè máa bá èèyàn sọ̀rọ̀ ní Turkey, kọ́ máa fi owó tètè ránṣẹ́, ká máa kó jọ, ká máa fi bá gbẹ́ kànga, kọ́ wá dúró kabẹ̀ lásán, kọ́ máa wò àwọn tí ń fún olówó náà gan tí wọn ò ní pè ní sọ̀rọ̀ rẹ ò rújú, ẹjẹ́ mi náà lọ bẹ̀ kí n lọ fojú ara mi rí. Ó lè bàjẹ́ pé àwọn tí wọ́n ń gba donation lọ́wọ́ wọn, àwọn náà ó tún lẹ́mìí àti máa fílẹ̀ sí. Ibi tá à ń gbẹ́ àwọn bọ́ọ̀ wá sí, àwọn lọ́lọ́ba wọ́n gbà ń bẹ̀. Bí Christian ṣe ń mu omi wa ní mùsùlùmí náà mú.
Ẹ jẹ́ Ká má ti lọ jìnnà, mo rò pé Adéọlá lára ọ̀tọ̀ sọ Olólùwò sọ pé ká àǹbádọ́ àwọn traditional wa, ká àǹbádọ́ àwọn traditional. Ẹ̀ sì máa sọ̀rọ̀ Olúwo wá sọ òfin tó Olúwo ń wọ̀, bó ṣe máa ń dúró lára rẹ̀, ó sì ní àbádọ́ traditional wa, iná ń lo ìlẹ̀kẹ̀ iyùn gidi. Olúwo wà lára àwọn tó ṣe é. Mo lọ ọbẹ̀, èmi mo bẹ̀rẹ̀ sí kọ́kọ́ pariwo tí mo gbé igi ńlá síta, iná ìletò tó sì gbé mi jáde ní 2016. Mo lọ sí Amẹ́rẹ́ níwò, mo lọ gbé igi ńlá, èmi àti bàbá Gàfárù Ìṣọ̀lá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n ṣàlàyé gbogbo bí ẹ ṣe ń ṣe igi ńlá. Olúwo wà lára àwọn tó ṣe é tí wọ́n fi gbé ọgbẹ́ federal government fi ṣe ọgbà yíká tí wọ́n kà mára tourism center wa. Ògúndìgbàrò, Olúwo wà lára àwọn tó ń là kàkàkàkàkà lórí Ògúndìgbàrò. Mo gbé Olúwo wá sí rédíò program live ní 2017 gbà wọ́n ṣàlàyé nípa rẹ̀ àti àfojúsùn wọn pé ẹjẹ́ aṣọ di tourism center. Ṣùgbọ́n tólúwo ń sọ ni wípé ẹ̀wà tá a bá sọ àwọn kìíní ìdí tourism center, epo ẹran gbogbo ẹ̀ tí ń rùn yìí, ẹ̀ débi àwọn ẹ̀ débò míì náà lóòótọ́ yóò máa Tàdé ní wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀, àwọn èèyàn tó fẹ́ wá ò ní wá. Ẹsẹ̀ yún lọ́tọ̀ àwọn bíi ẹjẹ́ ó jẹ́ pé èèyàn ó lè wá, yóò ṣe é súnmọ́, kò ní rùn, á tún ṣe gbogbo ibi tá a la fẹ́ sọ ní tourism center. Ẹ̀ débò míì, ìgò sinapu ọ̀gá yóò fẹ́ ga ju nǹkan tẹ́ ẹ fẹ́ wọ̀ gan lọ. Sí dáàdì wé ṣé báwọn òyìnbó ṣe ṣe tẹnu tẹ́ kó àwọn òyìnbó wà wá kó wọ́n láàtọ́jú rẹ̀, sáàtọ́jú ẹ̀ ló lóòótọ́, sáàtọ́jú ẹ̀ ló. Olúwo ọ̀pá àṣàrẹ́, èmi súnmọ́ Olúwo ibi ojú odò Ọ̀rúnmìlà lókè òrì níwò. Bàbá tó ní wọ́n mú mi lọ kí wọ́n lọ wò ìbí chọ́ọ̀chì ti gbàbẹ̀ ẹ̀ níyùn sọ. Olúwo ló ní wọ́n kásá wọn láéláé o, nǹkan ìṣẹ̀ǹbáyé ni táǹtà fún yín àwọn ọ̀tá tẹ bá débẹ̀ àpáta ni gbogbo ẹ̀ ká tó rí jọ̀hún adàmúdàmú kọ́lọ́ tó wá fún wa rí, a sì bá èèyàn ń bẹ̀ lórí òkè òun tí sì ń tu òkè òun. Bàbá ọ̀sán pé kí wọ́n lè kó pé kí ní tu òkè fún, ó sì ń bẹ́ńbẹ́, àmú rẹ̀ ń bẹ́ńbẹ́. Àwọn èèyàn wá láti ìlú òyìnbó, wọ́n wá wò ó, mo mú wọn lọ, ọkọ àtìyàwó wọ́n wá bá mi, mo dẹ̀ mú wọn lọ. Nígbà tí mo ya fọ́tò ẹ̀ tí wọ́n rí, wọ́n láwọn fẹ́ lọ wo bẹ̀, àjọ lọ bẹ̀, wọ́n ya fọ́tò ń bẹ̀. Abíọ́dún ọmọ akéré gan, òun náà wá láti ìlú láti London, mo mú lọ, ó lọ wò ó. Ògúndìgbàrò nìkan ìní tí ìmú yẹn lọ tó ṣe pé mo máa ń júwe tó rọrùn. Ògúndìgbàrò láti ààfin Olúwo, ọ̀kadà tó gbé mi lọ wákàtí kan ló lò débẹ̀. Nígbà ń padà bọ̀ lálógójì ìṣẹ́jú. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ ní tourism center nìyẹn. Ọ̀tọ̀ ní ibùgbafẹ́, ọ̀tọ̀ ní ká máa bọ nǹkan. Olúwo ọ̀pá àṣà rẹ̀, Olúwo ọ̀pá àṣà rẹ̀. Olúwo ló ṣe pé ibi odò ọba àti odò Ọ̀ṣun ti pàdé lódò Ògúndìgbàrò. Bàbá ń sọ pé bẹ́ẹ̀ gan ó yẹ ká sọ di nǹkan. Ṣé ń pàṣà rẹ nù? Ṣé ń pàṣà rẹ nù? Eégún kan bẹ níwò ń tiẹ̀ ṣe ń tàbí fún àwọn tó ń gbé eégún. Bàbá wa pèpè wa ìta máa sọ fún yín náà wo ẹ̀kú yìí látọgọ́rùn ọdún iná ló gbé jáde lọ́mọdún wo náà wo bí ó ṣe máa rùn. Ẹ̀kú ìṣẹ̀ǹbáyé ẹ fi jó nígbàlẹ̀ kẹ́ ẹ fi ṣe wá lọ dá ẹ̀kú míì kọ́ wá pe àwọn lílù ẹ display ẹ sọ ní eégún aláré. Ọwọ́ agbámọ̀ràn bàbá ẹ̀kú ìṣẹ̀ǹbáyé ó fi jọ bàbá ní kíní ìgan ò lè láàsì kó má ṣe pé bí tẹ́jọ́ tẹ́ ìjọba bá kọlura yín ìní wọ́n ba ẹ̀kú yìí jẹ́. Ńgbà òṣìṣẹ́ tán ó gbé yìí ńlẹ̀ ọwá ẹ̀mí tí wọ́n ẹ̀sẹ̀ wá dá owó tó pa ń jọ náà. Ẹ béèrè, ẹ bá ní mo parọ́, ẹ lọ ṣèwádìí. Ọ̀rà áyọ̀nù áyọ̀nù lọ́lọ́ra lọ́lọ́ gbé fún bàbá wo Olúwo ṣètẹ́ ní pàṣárẹ́ nìyẹn. Ẹ méjì á máa gbọ́ wọ́n ní wọ́n pé gbogbo dọ́tìmí náà ti ń sọ ọ́ bọ̀, wọ́n wá parọ́ mọ́ Mufti Ìwó, wọ́n sì parọ́ mọ́ Olúwo. Mo wá jáde pé kò rí bẹ́ẹ̀. Wọ́n ti wá gbàgbé nípa gbogbo bí mi ṣe wà bias. Tó bá ṣe pé nífà náà wọ́n bá parọ́ mọ́ bẹ́ẹ̀ mi ààrẹ òpè tó ń ṣe jáde nù. Mo sì ń sọ mùsùlùmí ni mí, ìsìn kankan mí ìrìnjọ wọn lọ́lọ́ ti dá mi. Tí n bá sì mẹ́bọ mẹ́sìn òkújọ́ tí n bá wọ sàárè ọ̀tàn. Ìwọ lọ́ ẹsẹ̀ mọ́ júwe Ọlọ́run fọmọ mọ́ta là nílé tiwa. Bí mo ṣe kéré mọ́ yìí, mo ní ọmọ tó ṣe pé ẹlẹ́hàá ni, tó ṣe pé Kùránì sì hó lórí rẹ̀. Mo láwọn ọmọ ọkùnrin tó gbàlù Kùránì ń bẹ lórí, mo tún lọ́mọ ọkùnrin tó ṣe pé Kùránì lọ́wọ́. Èmi yẹn sì sópinya Bọ́lọ́mbá láwọn ọmọ mi bá mi ṣe Islam déédéé, bọ́lọ́mbá ní wọn bá mi ṣe Islam déédéé, ṣùgbọ́n ìgbìyànjú tèmi náà ni pé ẹ̀sìn mi káwọn ọmọ mi bá mi ṣe, ṣùgbọ́n kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn náà. Wàhálà ìzàlẹ̀ ìzàlẹ̀ ìlàmọ́sà lọ́lọ́wọ́n bá wí. Ẹ̀ṣẹ̀ ìyá ọmọ mi ọ̀kàn mi, ìyá tèmi ọ̀kan ọmọ mi, ìyìntọ́lọ̀ lè jẹ mí yà lórí pé ṣé mo tọ́ wọn, ṣé mo sì tọ́ wọn lójú ọ̀nà òun ọ̀tán. Nínú Islam tiwa sì ní ọ̀tọ̀ ọmọdógójì ọdún, ọ̀tọ̀ ọmọdógójì tọ́lọ́ ń bá kí ọ, tọmọ rẹ bá bẹ́yà bíi 20, 30 years, tọmọ rẹ bá ti ń mú nǹkan wá ní ọ̀tọ̀ ọdógójì ọdún lọ́lọ́run wí nínú Àlùkùránì kó tó lè yọkùn, kó tó lè dìbò ọmọ inú ìtọ́jú òyìnbó ní 18 years. Iná là bàbá wa sì bá ẹ rí wọ́n mọ inú ilé náà, wọ́n mọ solé mọ́, wọ́n mọ solé mọ́ lẹ́ẹ̀dẹ́ fi ń tóbi. Kájọ gbogbo tó bá lè mú kinní wá, àwa ẹ̀ parọ́. Ẹni tí wọ́n gbé wá, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ gangan.
Àṣeyàmẹ̀yà o, àṣeyàmẹ̀yà àwa nù ní Nàìjíríà àwa.
Mo rí ọ, Alájà Ahmed Ààrẹ, ọmọ ààrẹ látòsàlẹ̀ Ìbàdàn.
Yes, Islamic nation ní àtẹ́lẹ̀tẹ́lẹ̀ a declare rẹ̀ pé abẹ́jẹ́ kó clear as everybody pé nation ni wá tẹ́lẹ̀. Alukoran ti pè wá bẹ́ẹ̀ tipẹ́tipẹ́, but nation tí a kì í ṣe pé aláàfẹ́ darí yín, tá ń darí yín délé tí nípa yìí náà ò lè darí wa.
Ọ̀tàn ọ̀tọ̀ fa wàhálà nìyẹn.
Àlejò jókòó kájọ ṣètò bá sì jọ máa darí ara wa, bá sì máa darí ìlú wa. Lẹ́kẹ́ yìí wá dé, ẹ̀yin olórí olókun kẹ wá ní ẹ̀yin lẹ́ẹ̀ darí wa, ẹ̀ lè darí wa, ẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ́ fi lè darí.
Sẹ́rí ẹ̀wọ́n tá a bá mọ tó ṣẹlẹ̀ ń bí ọ̀rọ̀ yìí, nígbà tí Dúpẹ́ Onítìrí tó lòun declare Yorùbá Nation, Mufti Ìwó náà jáde pé àwa náà ń declare Yorùbá Muslim Nation. Èmi sì ti ń pariwo kínní tẹ́lẹ̀ ìpè aláǹṣe nǹkan afẹ́ ṣe Yorùbá Nation, bí ìgbà tó ṣe pé ẹ fi ń attack ẹ̀sìn Islam ni. Ẹ̀kejì, ìta bá pè lẹ́gbẹ́ á ṣètùtù o, ṣé gbogbo yẹn ni ó ṣètùtù ni? Àbí kí wá ní à torí pàṣẹ Yorùbá Nation o, ẹ máa bọ́ mọ́sálásí wa ní mọ́tàlẹ́ wa máa kírun bẹ́ẹ̀ o. Kí ló kan Christian pẹ̀lú yìí? Kí ló kan ẹlẹ́sìn ìbílẹ̀ pẹ̀lú yìí? Ẹgbẹ́ ìpàdé láṣẹ ọ̀nà àbáyọ. Tẹ́yìn tẹ́ ẹ bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ bá ń bẹ́ ń bẹ̀, ẹ ṣètùtù bó ṣe wù yín ni. Àwa mùsùlùmí ó ṣàdúrà tiwa bó ṣe wù wá, àwọn Christian ó ṣàdúrà wọn bó ṣe wù wọ́n. Èyí tó máa ń sábà pa gbogbo wa pọ̀ ní ààwẹ̀. Tàbá sì wà ní àpéjọ, ẹnikẹ́ni wọ́n lè ní kó fún yàn ládùúà. Bàbá wa àràbà ìlú Òṣogbo, bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, bàbá ẹ̀ńbẹ láàrin wa, ẹ fún wa ní ìwúre. Ìwúre náà là ń pè ládùúà. Bàbá wa bishop, ẹ fún wa ní ìwúre. Bàbá wa ìmáàmù Òṣogbo, ẹ fún wa ní ìwúre. Ọ̀tán àwa ti ń gbé ọ̀dà aláfẹ́ gba gbọ́dọ̀ yín sì mọ rẹ́rìn lórí alẹ́ ẹ̀dẹ́ ẹni sùúrù. Ó di 31st ṣe kákẹ́ happy new year, ká má wàá kúrò ní Yorùbá, ká má wàá gba Yorùbá Nation, ká wá torí pé Muhammadu Buhari náà sì tún ní pàṣẹ lé wa lórí. Ń bínú o, ẹ sì gbọ́ dẹ́ndé ọ̀rọ̀, ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀. Ìpàdé tá a bá ń ṣe tó kó gbogbo wa pọ̀, ìlànà là ń tẹ̀lé. Kì í ṣe pé ká wá gbé lé kínní oríṣiríṣi ni wá ń lọ. Dúpẹ́ Onítìrí ló ń declare, Mufti Ìwó náà ló ń declare, ọwọ́ ayàtọ̀ sẹ́gbà wọn ti wá declare àwọn gbogbo Kírísítẹ́nì Ìwó nìsín o? Ó tiẹ̀ tó bẹ̀ níbi tí Bowen University wà, àbí wọ́n ti wá mufti wa ti kó ogun ọ̀yá, ẹ máa gbàlú lọ, èmi náà dìde bíi àwọn Fúlàní tẹ́ ń ṣe ní Ìlọrin, tẹ́ ń ṣe ní Kánò ń gbà wọn. Mufti màmá fi mú yín ṣe fọpọlọ yín ṣeré nípa ẹ̀gbọ́n. Ṣé tó declare ní ojú Onítìrí? Onítìrí ní ó declare Yorùbá Nation. Ìjọ olójó darapọ̀ mọ́ Yorùbá Nation. Olóyè Sunday Ìgbòho lè declare Yorùbá Nation. Kí ni position olóyè Sunday Ìgbòho tó fi declare? Abẹ́ẹ̀ mọ́ bẹ́sẹ̀ ń declare ọ̀rọ̀ ìdí agbòmìnira ni. Ẹ̀ àwọn tí ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀ àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àbẹ́ẹ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá tá a wà yìí, àwọn kan, àwọn èèkàn ń bẹ tí wọ́n lóókọ ní United Nations nínú àwọn ọmọ Yorùbá. Àwọn ẹ̀dà sẹ́ẹ̀rí wọn bẹ́ẹ̀? Ẹgbẹ́jà máa tanra wa, ṣùgbọ́n wọ́n lè máa tẹ ẹ̀yìn torí wọ́n mọ̀ pé ẹ̀ mọ̀ nǹkan kan. Kéèyàn wà ní òyìnbó ní jẹ́ kó rí èèyàn ó pé o, kéèyàn ó sì wà nílẹ̀ Yorùbá kọ́ ní jẹ́ kéèyàn gọ̀ o. Bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé wọ́n kàn wá ń gbá àwọn èèyàn, wọ́n ń gbowó lọ rẹpẹtẹ, wọ́n ń ṣe gbogbo ẹ̀, àwa ń da nǹkan rú. Mùsùlùmí ti ń gbélẹ̀ Yorùbá, Christian ti ń gbélẹ̀ Yorùbá, ẹlẹ́sìn ìbílẹ̀ ti ń gbélẹ̀ Yorùbá. Àwọn ọ̀bá wa nínú ìjà, inú rẹ̀ pọ̀ láti bá wa. Kí lọ́kàn wa? Ẹ Ilẹ̀ Yorùbá bí onílù làwa, ọ̀jẹ́lé orò jẹ́lé eégún làwa ńlẹ̀ Yorùbá. Á bára wa ṣe. Ọ̀dà mo wá dọ́jà. Ìyá, mo fẹ́ ra ata. Kírísítẹ̀nì àbí ẹlẹ́sìn ìbílẹ̀? Torí mùsùlùmí lèmi. Sọ́wọ́lẹ́nu làákàyè, sọ́wọ́lẹ́nu làákàyè. À ń bára wa ṣe ni, à ń bára wa ṣe ni, a sì ń bára wa ṣe pẹ̀lú ìfẹ́ nílẹ̀ Yorùbá. Àwa dé aláàfẹ́ gbé Yorùbá Nation wá ká fi túnlẹ̀ Yorùbá ṣe. Àwa ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ọ̀pọ̀lọpọ̀ torí pé mi èé fẹ́ kí nǹkan ó bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn audio mi tì tẹ́ ṣe tó bá send ẹ̀ báyìí, tẹ́yìn náà bá gbọ́ ẹ̀ ní ó yẹ kí wọ́n kó àwọn eléyìí sátìmọ́lé ni, wọ́n sì máa parọ́. Irú ẹ̀ ní tó release voice message Kóìkí, ẹ rí i pé mi èé dárúkọ ẹ, sọ fún Kóìkí kó ṣọ́ra. Mufti ti láwọn àwọn oṣù ẹ̀ sí kóòtù. Ẹni tó o sì fi allegation Taliban kan, Turkey ló ti wá. Ẹni tó sì lóókọ ni Europe ló wà. Wàhálà túnú fún ọ torí pé kásà lè gbé nǹkan ká lè sọ̀rọ̀. Ìwọ ló gbé Taliban ní o, kìíní kan ní o, torí ìdí lọ́tà fẹ́ pa fáwọn èèyàn. Taliban dà? Níbo ló ti rẹ́rìí? Ẹ̀ ní rẹ́rìí nǹkan. Ó gbé fọ́tò kan náà níjẹ tàbí jẹrin, Bọ́lá Ahmed Tinubu oní drug. Look at that nonsense. Ṣùgbọ́n bíbí rẹ̀ ò ṣeé fowó rà. Tẹ́ ẹ bá rí èèyàn tí ń bú bàbá oníbàbá, tó ń búyàn oníyà, ẹ wo bàbá rẹ̀, ẹ wò ya rẹ̀, pé irú bàbá wo ló bí, irú ìyá wo ló bí, irú ilé wo ló ti jáde. Èmi mọ rírì èèyàn, mo mọ iye professor tó jáde lókè àdúmọ̀tàlà, mo mọ iye dókítọ̀, mo mọ iye lọ́yà, mo mọ iye adájọ́ tọ́jọ́ ọmọ ọkùnrin, tọ́jọ́ ọmọ obìnrin tó jáde ní Mọ́tàlá, mo mọ iye èèkàn tó jáde ní Mọ́tàlá. Sòsẹ́mi ní wàá máa bẹnu àtẹ́lu kéèyàn ńlá. Ẹ lè rẹ́ni tó lé ní ńlá kó bẹnu àtẹ́lu ẹni ńlá. Kí ló dé tí bá sì máa bá lọ ní? Wọ́n wá ń ta ẹ, wá ń ta àwọn èèyàn. Ẹbí wọn, ẹbí wọn, bàbá bàbá alẹ́ jẹ́ ooo, ẹ má ti dé ń bẹ́. Àwọn tí wọ́n ń tẹ̀yìn wọ́n mọ̀ pé ọdún 10 àlétí ìgbà Yorùbá Nation. Ṣé mẹ́sìn gba Yorùbá Nation nìyẹn? Ọdún 10 àlétí ìgbà thinking and plan dà. Ilẹ̀ Yorùbá tóbi, ilẹ̀ Yorùbá àtijọ́ ó tù tàkọ́kọ́ tó tóbi tó lọ pàlà pẹ̀lú Libya. Ṣé ọ̀sán kan ló dé? Ìlànà máa bẹ láàrin ọdún 10, 20 ọdún, prógámù ní àwọn èèyàn bẹ́ẹ̀ náà wọ́n sì kó, ṣùgbọ́n wọ́n ti dàwárú. Ìta ń pariwo ni pé ẹ jẹ́ á kọ́kọ́ padà sí regional system. Tá a bá padà sí regional system, tá a lè ṣe nǹkan, tá a bá padà nígbà regional system tá a ṣe lọ, nǹkan kan tó fìyà jẹ wá, àṣìṣe tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe ni pé a ní military tiwa. Àṣìṣe tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe nu nígbà gbòmìnira ńgbà náà àti gbogbo àwọn bàbá tó gbòmìnira fún wa, apá ní sójà tiwa, tá a ní military tiwa. Aṣọgbó la wá ní, wọ́n máa sọgbó àwọn tó fẹ́ gégi, tó fẹ́ gúnkẹ́dú ọ̀tán, àwọn tí wọ́n máa sọ kòkó ọ̀tán. Ìtawólọ́wọ̀ yàn ní sáà ní military wa ìní Yíbò ọmọ bọ̀ láti ìlú rẹ̀, ìní àgọ́ ìrosọ̀ ọmọ bọ̀ láti ìlú rẹ̀, tí ó sì wá pa Akíntọ́lá premier wa, tí ó wàá pamọ́lé, tí ó wàá pamọ́ Ìbàdàn. Ṣé wèrè ò ní pẹ́ tí ń wò ìta ń sọ fún wa nù? Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn a kàn ń pariwo Yorùbá Nation now now. Èmi ọmọ ibi tẹ́tí now now yín, ọ̀la náà now now, ọ̀túnla náà now now. Ẹ mọ̀jà tara àwọn tó bẹ̀rẹ̀ kínní, àwọn ọba ń bẹ́nu wọn. Ẹ má ti ìjẹ ń bẹ́ gbogbo pàdé bí ó ṣe bẹ̀rẹ̀, gbogbo àwọn tó fọwọ́ sí, gbogbo ẹ̀ láàsọ fún yín. Àmọ́ wá ajá kìmọ̀ ní ìyá ìgbọ́n mọ̀ ń pariwo láti gbẹ kí lọ́kàn owó pẹ̀lú kínní. Àwọn tó gbé nǹkan ilẹ̀ lówó. Bí wọ́n bá fẹ́ lo 10 billion, wọ́n ní. Bí wọ́n bá fẹ́ lo 200 billion, wọ́n ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ẹ̀ sì ń bú tẹ̀ rò pé wọ́n ṣòṣèlú bẹ́ẹ̀ sáàfi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín ni wípé ẹ Tinubu ọ̀sọ̀rọ̀ láti ẹjẹ́ kò bá sọ̀rọ̀ ikú tó pẹ́ lẹ́ni ẹ gbọ́dọ̀ pélé wúrẹ́. Abẹ́ ẹ ti gbàgbé kí ló kó bá wó lọ́wọ́ ọ̀rọ̀, kí ló pa Abíọ́lá ọ̀rọ̀. So Tinubu kò ní kó rẹ̀ ń jánu nígbà wọ́n sùn tó sọ. Mo ní Buhari ò gbọ́dọ̀ fìyà jẹ orílẹ̀-èdè Yorùbá. Ẹjẹ́ àkọ́kọ́ gbénu làákàyè sáà ti gba Yorùbá Nation. So Tinubu ọmọ pé orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá.
Àbí kí ni bẹ nínú agreement British? Ṣé wọ́n mọ̀ pé nation ni wá? Èmi ló Yorùbá ló kàn. Look at that statement. Pé tó bá ti parí o, Yorùbá ló kàn. Jupiter kan ọ̀yẹ́ Yorùbá tó sì kàn, èmi ló kàn. Nígbà tó sọ fún Buhari pé Buhari dẹ̀ sunkún lórí tẹlifíṣàn, wọn lọ bá Buhari pé abẹ́ ẹ̀gbọ́n tó wí ni wọ́n lẹ̀ sùn. Buhari ní lóòótọ́ ni mo sunkún lóòótọ́, èmi gbogbo tẹlifíṣàn èyí náà wò nǹkan. Wọ́n tún lọ bá Buhari, Buhari sọ fún pé àkọ́parọ́, mo sunkún lóòótọ́, òun ló sì wá bá mi. Ẹ mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ lu, ẹ mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ òṣèlú, ẹ mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ìlú, ẹ mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ òṣèlú, ẹ kọ́sẹ́ gbogbo. Ẹ wá wo gba àwọn jẹ́ ń pariwo, ọ̀kọ̀ọ̀kan làwọn èèyàn wá ń jáde. Bí dókítà ilé bá jáde, bí lọ́ọ̀yà ilé bá jáde, ẹ̀yin ní ó wá bẹ̀rẹ̀ sí ní máa he, ní ó wá bẹ̀rẹ̀ sí ní máa bú, ẹ̀yin ní ó máa bú lórí pé kí ni àṣìṣe tẹ́ ẹ ti ṣe, lórí àwọn àṣìṣe tẹ́ ẹ ti ṣe, lórí pé ẹ̀ ń tàwọn èèyàn náà ni. Ẹ wá rí i pé yan ọ̀tà mọ́ kílẹ̀ tó lè fi gbé àwọn èèyàn mọ́ra o. Wọ́n ti fi gbé àwọn kinní ti gbógun dé o, wọ́n ti gbógun lọ bí o, wọ́n ti gbógun lọ bí o, wọ́n ti kọ́kọ́ fi yún gbé àwọn èèyàn mọ́ra lọ pẹ́rẹpẹ́tẹ. Àwọn bẹ́ńbì kan o wá ò pé ìtọ́jáwó ni pé káwọn sọ pé mufti wọ́n gbé Taliban wá sí Ìwó. Tábà ti parọ́ èèyàn ni wọ́n fi máa fi gbọ́ ẹ̀rí rẹ̀ tó sọ̀rọ̀. Ẹ gbogbo owó tẹ́ ẹ gbà kẹ́ ẹ fi ra nǹkan ogun, ẹ fẹ́ kó nǹkan ogun, ẹ máa kó bọ́, ẹ bá wa náà lé, á pàṣẹ gèsè yín lára, á pàṣẹ gè ẹ dalẹ̀ Yorùbá rú ní táwọn bàbá tèmi jìyà lé lórí. Bàbá bàbá tèmi ja ogun Kírìjì. Lẹ́yìn ọba tiẹ̀ wá tẹ gbogbo èèyàn, ọmọ Ìbàdàn lẹ́ẹ̀tàn lẹ́ẹ̀tàn nípalẹ̀ Yorùbá. Á pàṣẹ gè, ẹ máa kó bọ̀ yín bọ̀, á pàṣẹ gèsè yín la, ẹ máa kó bọ̀ yín bọ̀, ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú. Níbo lẹ ti fẹ́ jagun? Sílẹ̀ Yorùbá lẹ́ẹ̀ ti jagun? Tá a bá jagun àní lè rí ìgbà ẹ̀yin tá a má mọ̀ pé fẹ́ jagun, táwa náà support, ẹ kó gbọ̀n yín, ẹ kó lọlẹ̀ Haúsá. Ibẹ̀ ẹ mọ Kaduna, ibẹ̀ ní first mechanized wà, ẹ lọ gbàbẹ̀ ọ̀tán àbálẹ̀ hẹ́n. Ẹ̀mí ní business lóòótọ́. Àwa fúnra wa lábàáyé gba òdògbó pé ẹ̀kọ́ lódògbó fún wa, ẹ̀kọ́ mẹ́ fún wa àti gba Yorùbá Nation. Ẹ ń fọpọlọ àwọn èèyàn ṣeré, ẹ mú àwọn èèyàn ṣeré, ẹ mú àwọn èèyàn ṣeré, ẹ ń ta àwọn èèyàn, ẹ̀mí sì ń ṣòfò. Ẹ ń tẹ̀ra yín, ẹ ń tẹ̀ra yín. Gbogbo tẹ́ àwọn tẹ́lẹ̀ àwọn ń pariwo Yorùbá Nation, 90% tẹ́ ń gbélé lórí irọ́ ni. Wọ́n mọ̀ pé kò lè ṣeé ṣe, ṣùgbọ́n ó ti di yahoo yahoo, wọ́n fi ń gbàwé èèyàn. Ẹ mọ̀yì àwọn èèyàn tẹ́ ti ń yọwọ́ pé ah, igbó tù lówó táwọn ń dá. Bẹ́lẹ̀ bá gbowó fiam, bẹ́lẹ̀ bá tún dìde yóò gbowó fiam, bẹ́lẹ̀ bá tún dìde yóò gbowó. Àwọn ọba ti gbowó o, àwọn ọba ọ̀dà báǹkì wo ni ẹ ti ẹ̀ print ẹ̀ fún wa kárí àwọn ọba gbowó, àwọn ọba gbowó. Nígbà wọn tiẹ̀ wá parí ẹ̀ tó tẹ̀ bí mí lójú ní tọlọ́fà tó ní owó nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà lọ́lọ́fà wà, ọlọ́fà mẹ́rin ẹ lọ. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ yín gbogbo ẹ̀ tí ẹ̀ mọ̀ nǹkan kan. Ọlọ́fà tẹ̀mí ń bẹ lọ́ọ̀ pé kí n rí pọ̀ wíjọ́ tí bá fi lè dá àfẹ́ ọlọ́fà báyìí, ọkọ̀ ní ìgbékù ń bẹ̀. Ẹ pé mo ti ń sọ, ẹ bá sọ pé alájà bá ti ṣé láti gbà mo ti ń sọ láti last year náà, ṣé mo ti wá lọ sọ́fọ̀ ọ̀hún? Tí n bá sì fẹ́ rí ọlọ́fà lónìí, mo mọ ọba mẹ́ta tí mo lè pè tí n fi rí ọlọ́fà. Tí n bá fẹ́ rí ọlọ́fà lónìí, tí n bá pe bàbá mi ọba Olúwo, tí n bá pe bàbá mi Màkàmà, tí n bá sì pe bàbá mi ọba Pòmù Alápòmù, ìrọ̀ lọ́fà lónìí olónìí. Tí n bá fẹ́ rọ́ lọ́fà tí mo ti wá torí ẹ̀ lọ, àwọn èèyàn mọ̀ mí, ibi iṣẹ́ mi ò bá tí ì kàn. Bàbá mi ọba Pòmù wọ́n pè mí, kódà ó yẹ kí n ti lọ fúnra wọn, wọ́n pè mí láti yọjọ́, ṣùgbọ́n àwọn náà rí pé ìgbà ni ọ̀rọ̀ àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ kan bẹ lọ́wọ́ mi. Kí ni àwọn ọba tí wọ́n sì mọ̀ mí, ìní ó jẹ́ pé táwọn bá pè wọ́n, wọ́n máa ń gbé kọ̀. Wọ́n mọ̀ pé Lájí Àbáàsì ò pa wọn tọ̀rọ̀ owó rí. Gbé Lájí Àbáàsì wá pè mí wá ń tọrọ owó. Mo ti lọ ṣètò fọ́ba míì tó gbé, mo ṣe prógáàmù tí gbogbo ayé wò nígbà mò ń lọ. Owó 1,000 lásán ló kéré báyìí, wọn ò ná sí mi, ṣùgbọ́n ìwúre tí wọ́n ṣe fún mi tẹ́ mi lọ́rùn. Kí ni kí wá ni èèyàn ńlá yọ ọkàn ni o ò lè fún mi ní ntọ́lọ́run ò fún mi, o ò sì lè gba ntọ́lọ́run fún mi. Máa dà lù ẹ já gbọ́rọ̀ Mufti DC.
Ẹ̀sìn wa àtẹ̀sìn yín ọ̀jọ́ papọ̀. Tábà rí inú mùsùlùmí tó bá ń bá yín rìn.
Ọmọ ẹ̀sìn wa dáadáa. Àìmọye ló pe ara ẹ̀ ní mùsùlùmí, àìmọye ló lọ sí skul tó pé ẹ lọ wo certificate ẹ̀, fail ni, ẹlòmíì fíà. But a good Muslim tó mọ̀ ẹ̀sìn ẹ̀ dáadáa kò lè tẹ̀lé yín láéláé. N tá a wí pẹ̀lú Islamic nation, a sì yé máa wí Islamic nation làwa belong sí. It's not Yorùbá nation. Yorùbá ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yorùbá ní àwọn bàbá wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó rí Islam. Tí Islam yẹn ò bá dáa, àwọn bàbá wo ò ní pẹ́ra wọn ní mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni, tí Christianity ọ̀bá dá, wọn ò ní gbà.
Torí bàbá wọn, bàbá bàbá wọn yìí ṣe Yorùbá lásán.
Bẹ́ẹ̀, wàláì.
Yorùbá Muslim ni wọn. Tí Yorùbá Muslim bá sì wà, tí wọ́n bá ti ń pọ̀, tí wọ́n ní family táwọn náà gbáàyè, Ọlọ́run pa wọ́n láṣẹ kó wọ́n di nation.
Nation nìyẹn, ìjọ nìyẹn, orílẹ̀ nù.
Bá a ṣe jẹ́ nation tipẹ́tipẹ́ rèé o, náà látún jẹ́ nation di sí i. Bẹ́ẹ̀ nìkan bá tún gbé nation kan dìde, nation tí a náà wà.
Àlèwúmọ̀.
Nation yìí tẹ́ fẹ́ gbé dìde, nation tí a náà wà. Ó lè jẹ́ pé ẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àìmọ̀ kan náà ló jẹ́ máa ṣàtakò. Nation tí a náà ọ wà. Bó o láṣẹ àjọ tòlú yìí hàn ẹsẹ̀ ń sọ̀rọ̀ nìyẹn. Ẹ wà ní sọ pé káwọn máa bọ̀.
Ṣe é gbọ́n tí mufti sọ ní tí ò yàwó èèyàn nu nation táwọn ń declare ní pé àwọn ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe, wọ́n rí i pé wọ́n ń lè àsìmọ́ àwọn Christian. Yorùbá náà, àwa náà ń bẹ tá a jẹ́ Muslim lẹ̀ Yorùbá, àbí ṣé tẹ́ bá fẹ́ pè yẹn ní ìsìn báyìí, ẹ lè rí mi Redeem, ẹ lè rí mi ní Kátólíìkì. Tẹ́ bá fẹ́ pè tí mùsùlùmí, ìjọ mùsùlùmí kan bá ṣe nǹkan, ibẹ̀ mo lè lọ, ara wa rèé. Èyí tó lè pa wá pọ̀ ní pé tó gbogbo wa, mùsùlùmí àti Kírísítẹ́nì o, àtẹlẹ́sìn ìbílẹ̀ o, a fẹ́ ṣèpàdé. Iná wọn sọ pé nígbà kálukú bá wà bó o láṣẹ jọ ṣèlú ìtí ọjọ́ dáa. Ó ní gbogbo àwọn first message tí wọ́n sì ń send àti meeting tí wọ́n ṣe tó ń link ní gbogbo àwọn èèyàn ń rí ìtí ń farú ọ̀rọ̀ yìí nì tó fẹ́ fi dalẹ̀ Yorùbá rú. Ẹ lọ wo record Mufti Ìwó, bóyá ní police station ní o, lọ́dọ̀ DSS, bóyá ó ní criminal case rí. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ìmọ̀lẹ́ wálé tó gbé criminal case ń bẹ lọ́rùn yín, bóyá ó ní criminal case rí, bóyá ó sì ṣèbàjẹ́ ẹnìkan, bó sì sì ra Àràbù mẹ́nìkan. Kí ló dé? Nígbà bàbá ikú jáde tó sọ̀rọ̀ tí ò dá nípa ilẹ̀ Yorùbá, mo kó sí lẹ́nu padà. Tèmi nìyẹn. Ó sọ ohun tí ò dá nípa ilẹ̀ Yorùbá, ẹ̀yin Yorùbá ò lófin à níbi tí mo wà. Irọ́ o, alófin o, Islam kọ́ ló mófin wá fún wa o. Àwọn bàbá wa ti lófin tí wọ́n ń tẹ̀lé bọ̀ o kí Islam ó tó dé. Mo sì sọ nígbà ẹlòmíì náà tó jáde ní Ẹdẹ kínní, ìhòòhò là ń rìn. Àwọn bàbá tiwa, kódà documentary yẹn gan àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń bá wa dá sí, àwọn táà sì tí ì dá sí kínní documentary, ẹ̀já dá sí. A fẹ́ ṣe full documentary nípa aṣọ wíwọ̀ ńlẹ̀ Yorùbá. Mo tún jáde ńgbà náà nígbà bàbá wa Mùdírù Mọ́ríkàsì tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìlọrin tí mo rí pé òrí bẹ́ẹ̀, mo jáde. Ìpè ohun àṣì tí mo gbà fún láyé lánàá, ìyàwó mi ó ń sun ẹkún, omi sì ń jáde lójú mi nígbà bàbá Mùdírù Mọ́ríkàsì. Mo rò pé Yàsánú Nẹ́kà ló gbé kinní fídíò yẹn, interview tẹ́ ṣe fún bàbá. Bàbá wa sọ báwọn ṣe ṣe printing press Mọ́ríkàsì. Nígbà ó dé àárín, bàbá wa ń sunkún. Máa níyàwó mi torí orí monitor ńlá orí TV lálẹ́ mi máa ń connect, mo fi máa ń wo bá jẹ́ wáàsí. Máa ní kó wo bí bàbá ṣe rí. Gbà bàbá wa ń sọ̀rọ̀ kan, ẹ̀kún wa gbọ̀n bàbá. Èmi ń sunkún, ìyàwó mi ń sunkún ní lánàá yẹn. Àmọ̀pọ̀ bá tó dá àlàáfíà padà fún ànábì Àyùbá yóò gbé bàbá wa dìde. Ẹ má jẹ́ nìkan ní kinní kan nìkan kan. Ẹ ń bá ti ń ṣiṣẹ́ tó lágbára, wọ́n máa ń ṣàárẹ̀ o, ìsì máa ń yàtọ̀ sí gbogbo èèyàn. Yín mo sì lè fún yín 10 rú ẹ̀. Ẹ lọ wo bí nígbà tí amẹ dídà ó kúrò láyé. Ẹ lọ wò bàbá tó bí èmi, ó ti kú ọdún 2 sí 3 tí wọ́n kúrò láyé ni Ọlọ́run ti kọ́kọ́ gba ojú lọ́wọ́ wọn. Lóòótọ́ wọ́n dàgbà, bàbá wa wọ 100 years kó tó kú, tí wọ́n sì padà dọmọdé padà gẹ́gẹ́ bí tọ́lọ́run sọ pé a tún dá yín padà. Ṣùgbọ́n Ọlọ́run fọmọ kẹ́ wọn. Gbogbo àwa ìlà wà nínú ilé, à ń ṣùgbà wọn, à ń ṣe gbogbo ẹ̀. Bí àwọn òbí ẹ ṣe gbégbẹ́gbẹ́tọ̀ tó bá di arúgbó, bẹ́ẹ̀ làwa náà ó ṣe gbé e. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ráwọn àgbà òṣèré tí wọ́n máa ń jó, tí wọ́n máa ń jupá, tí wọ́n máa ń kiri kiri, ẹjá gbà ó dé.
Ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà náà, àwọn eléré yẹn tẹ́ pé kíní báyìí, gbogbo ibi tí wọ́n ti lọ, gbogbo òrìn tí wọ́n ti rìn yóò fàbọ̀ sára. Ọlọ́run a sì mọ kẹ́ ẹlòmíì. Nínú àwọn bàbá wa lọ́dọ̀ wa, mo lè sọ àwọn àgbàlagbà tó ṣe wípé nínú àwọn àgbàlagbà táwa bá táwọn náà tó bá àgbàlagbà, mo lè sọ àwọn tó ṣe pé ara àwọn tó nígbà wọn jáde láyé, usage wọn jáde láyé sí tó pé wọ́n pẹ́pẹ́pẹ́, Ọlọ́run fà rẹ̀ sí wọn. Bàbá kan sì ń bẹ lọ́dọ̀ bàbá Múránà. Bàbá Múránà olóògùn la máa ń pè wọ́n. Tẹ̀sùbọ̀ wọn lọ́wọ́ wọn gbà kan. Bàbá yìí sì mú oògùn débi téèyàn mú oògùn dé, èyí tó ń dun àwa ní ìsìn ni. Bàbá yìí sì nífẹ̀ẹ́ mi pọ̀. Tí n bá ti wálé látẹ̀kọ́ gbàgbà, mo sì wà ní Agbábíàká Street ní Sọ̀nà. Bàbá ò ní ẹ̀ wọ́n àáfàá súnmọ́ mi. Wọ́n sì àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tí wọ́n ṣe fún wọn gbàdá, alihamudulilayi. Nígbà bàbá yìí ó jáde láyé, ó rìn káàkiri, Allahu Akbar, ó rìn káàkiri àdúgbò, ó sì wọnú ilé lọ. Bàbá sì sùn, bàbá ò sì jí. Títóbi Ọlọ́run. Ọlọ́run a máa ṣe rọrùn. Ó sì dàgbà torí bàbá yìí lé 90 years kó tó jáde láyé. Tí bàbá Múránà bá ń lọ báyìí, ẹ mọ̀ sáré tẹ̀lé wọn ni pẹ̀lú bàbá mi. Ọkọ̀ ọdún 3 èyí tí ó bá kú parọ́ ní ọ̀sán pẹ́lẹ́ ni òun bẹ lọ́rùn. Bàbá mi ni former chief imam Ọ̀yọ́ State Secretariat. Àwọn ẹ̀tọ́ ọmọ bàbá wa, ọkọ̀ ọdún 3 ìní wọn ò lè lọ kírun mọ́. Ọkọ̀ ọdún 2 ni, torí gbàgbà tó ojú bẹ̀rẹ̀ gan wọ́n máa sì lọ, torí pé nínú ṣẹ̀ríà Islam, kéèyàn ọmọ ríran kò sọ pé kéèyàn ọmọ kírun. Èmi sì dáyé bá bàbá mi pé wọ́n ń lo àwọ̀ ojú ni. Mo dáyé bá bàbá mi ni pé wọ́n ń lo àwọ̀ ojú. Kí wá ni? Mo sì ní mo láwọn ẹ̀gbọ́n tó ń lò ó, mo láwọn ẹ̀gbọ́n tí ò lò ó, mo lábúrò tí ń lo àwọ̀ ojú, mo sì láwọn àbúrò lẹ́yìn rẹpẹtẹ tí ò láwọ̀ ojú. So a máa wà bẹ́ẹ̀. Èmi náà ò lò ó, mi lo àwọ̀ ojú fi ka nǹkan. Ìní káwá wò nígbà bàbá wa wá sọ̀rọ̀ nígbà náà, bàbá Mudiru Mọ́ríkàsì, mo jáde, mo fèsì. Nígbà táwọn kan wá pè mí tẹ́rù pé àwọn lè rẹ́nìkan ràbọ̀dì, mo ojú ẹsẹ̀ mo sọ fún pé à èmi tó ń wo igan Mọ̀ríkàsí ni mí, kò sí wàásí ibi tí mò ń gbọ́ ju Mọ̀ríkàsí lọ. Nígbà ọ̀rọ̀ September 11 ṣẹlẹ̀ ní Lam Adésínà níbẹ̀ ní gọ́vnọ̀, èmi wà nígbà wọ́n gbé bàbá wa Mudiru Mọ́ríkàsí wá sí NTA nìbàdàn tí wọ́n wá ṣe wáàsí. Ọ̀rọ̀ tí gọ́vnọ̀ gan gbọ́njọ́ náà, gọ́vnọ̀ ni gọ́vnọ̀ fi declare sí jíra kọ́ ló ti wọ́n ti ẹ̀ declare fún mùsùlùmí náà. Ìmọ̀lúdé kan tí wọ́n fi tó declare fún wa pé ah, àwọn ọ̀gbọ́n gbogbo eléyìí rí kọ́ ba lè mọ̀. Tí wọ́n bá sì gbé wọn wá sí housing ní estate ní Bódìjà Ìbàdàn, ìlé má lọ gbọ́ wá sí o títí mo fi bọ́ọ̀dì sẹ́kọ̀ọ́. Ìyún ọ̀wá sọ wípé ká nífẹ̀ẹ́ èèyàn kí wọ́n wá sọ̀rọ̀ tó bá lè jẹ mọ́lẹ̀ Yorùbá àbí tí ó bá rí bẹ́ẹ̀, ká mọ̀ wá fèsì. Ìyí ọ̀wá sọ wípé ká wá parọ́ mọ́rú ẹni bẹ́ẹ̀, ká sì mọ̀ pé rọ́ la pa, ká mọ̀ wá fèsì. Irú ẹ̀ ní tó wá ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ti Taliban níwò tẹ́ ẹ parọ́ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń dáadáa parọ́ rẹ̀.
Ẹ̀yin ń kìtì ẹ dúró sábúrọ̀d, ẹni Nàìjíríà ọ̀dà ẹ wálé. Ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ fàbú ní sáá lọ́jọ́ tó mú ẹni ẹlẹ́ni tí ẹ tó máa parọ́ mọ́ yìí. Ẹni Olúwo ó host Taliban sínú ààfin rẹ̀, tí kì bá ṣe pé ìjọba máa wá, ẹ̀yin ni wọn ò mọ̀. Ìjọba mọ̀ wá, ó mọ tá a máa ń ṣe. Aláwọn ọmọ tí wọ́n ń ṣe sport, adẹ̀nú àwọn ọmọ tá à ń lò fún security tíá. Àwọn èyí sì gbébọn káàkiri, àìsàn àyàn ládàá, àpààyàn rí, àkọlù ẹni, à ń gbìjà ni. Ẹnu wọn bá tá a bá sì lè ṣe jágbára wọ ọba ká tó pé òfin ọ̀fun aláyè ẹ̀, àwọn tó fi fún láyè ẹ̀ bíi ọlọ́pàá, civil defence, àwọn alápèsè SS, àwọn ẹ̀ka ìjọba tí ń lò fún ààbò ìkágbára tí ọba ká ní débẹ̀. Ẹ rí ìta ṣe wọn à ń ṣe àwọn ọmọ atẹ́rí tí máàcì wọn, wọ́n tún kéré gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ school ni àwọn yóò gan school pẹ́ wá ẹ wá àlejò wọn gbogbo tá a ní tàbí lè dùn wọn nù. Ẹlẹ́ẹ̀tọ́ rí ọmọ tí ń ja kan fún àwọn ọmọ pọ̀ tó ọmọ kan fún jà òkè ẹgbẹ́ dáadáa tí bàbá gbọ́n bá he wọ́n tọ́lọ́ ń bá fún alágbára wọn nà bọ́ ọmọ wo ọmọ wa wú àti ọmọ kan fún jà. Ṣé àlọ́mọ ní state of Ọ̀ṣun sport, Ministry of Sport, Ọmọ wa ń bẹ, wọ́n bẹ pẹ̀lú wọn bẹ tí wọ́n jọ ń kọ́ ẹ̀sẹ̀ ní sport.
Èmi ìgbàkọ́tà
Wọ́n kọ́ ẹ̀sẹ̀ ní State of Ọ̀ṣun náà, wọ́n kọ́ taekwondo tẹ̀rí yẹn, wọ́n kọ́ kung fu. Àwọn náà máa lọ sí competition. Ẹ ṣá gọ̀, ẹ wá ní ẹ bó ṣe ń train àwọn èèyàn, ṣé mo ti máa train èèyàn nù? Ẹ rí wọn lọ́wọ́ wa, ẹ sọ picture kan tẹ̀ rí wọn lọ́wọ́ wa. Yes, àmọ́ ṣe security, ṣùgbọ́n security wa ó wà limited ẹnu wọn bá tó fi lè gbà wá láàfin ní kọlu òfin orílẹ̀-èdè àjọ gbé kalẹ̀, orílẹ̀-èdè bàbá wa. Àmọ́ àṣe àwọn ọlọ́pàá lọ́wọ́ níbi tí àyè bá gbà wá, àbí tó ọlọ́pàá bá fún aláyè láti help. Àwa ń bẹ́ lù yìí, èyí lẹ̀ sí nílùú yìí, ẹni lọ gbó sábò láǹfi ránṣẹ́. Òpòrò kan ló ń pè mí, ọ̀dẹ̀ kan ní òun pè mí, òun dẹ̀ pé mufti ẹ, òun dẹ̀ pé òun lájọ sọ̀rọ̀ ọmọ gbogbo ọ̀rẹ́ tó gbogbo tó bí lè mú bí ọmọdé ọlọ́hun òtí tó fi mí dì mí ìdán lọ́hùn. Ìkejì ni pé òun ní màkà àti máa kéwú àti máa míì máa lù, kò tiẹ̀ mọ bí ilẹ̀ Yorùbá ṣe rí ọ̀mọ́ ìmọ̀ ẹ̀sìn ọ̀mọ́. A sì ṣàlàyé ẹ̀ fún ẹnu tọ́pọ̀ lọ́wọ́ ẹ̀ ló ti kí ni ó ní àyà ni mo fi ń dáhùn ló yá ni mo fi dán ló.
Kí làfọ́ òfin dán lóhùn? Ẹ̀gbọ́n.
Ọmọ ìyá.
Ó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àáfàá mufti kí wọ́n tó lè fìyà jẹ mufti. Ó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ wá láyà, kí ni ó fi dán lóhùn? Bí a bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ pásítọ̀, ọ̀rọ̀ bínú Bíbélì náà ni ó máa fi kọ́ ọ lẹ́kọ̀ọ́. Bí a bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ààrẹ òpìtàn nísìnyí, torí pé iṣẹ́ tẹ̀mí ń ṣe ó fojú hàn, ìtàlẹ̀mí ọmọ fi dán ọ lóhùn pé lọ́wọ́ inú ìtàn báyìí, lọ́wọ́ inú ìtàn báyìí, bó ṣe ń rí ìlú báyìí, bó ṣe ń rí ìlú báyìí, iná wọn ń pè ní ìmọ̀, ní wọ́n ń pè ní ìmọ̀. Ká mọ́ dàlúrú. Ẹni tí wọ́n gbé wá o, Tọ́kì ló ti wá, ó sì ń gbẹ́ kànga káàkiri. Nínú àwọn kànga tí àwọn tàwọn yìí ń gbẹ́, èmi mọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nìbàdàn ń bí kátẹ̀ tó wá sọ pé níwò ẹ̀pẹ́ ẹsẹ̀ mi ò kú jìnnà sí wò dáadáa, èmi rí dáadáa ni. Iléèwé wọn ìtẹ́mi mọ̀ ń bẹ tí mo sì mọ iye àwọn ọmọ tí ń lọ iléèwé wọn, sì wọn kò gbowó lórí, iṣẹ́ olóore wọn fi ń ṣe tèmi mọ̀. Wọ́n sì láwọn security bá ṣe láwọn vigilante wọn táwọn èèyàn máa ń gbà. Àní community tèmi náà, mo sọ lánàá, community tèmi náà wà, wọ́n ti apply pé tó ẹ fún wa ní security o, torí àwọn àgbéwúrẹ́, àgbẹ̀rẹ̀, àwọn olè wọ́n ń dà wá láàmú o, tó ti pé wọ́n sì tún register lọ́dọ̀ ìjọba ni. Kí ló dé táwọn máa ṣe nǹkan táwọn fi nǹkan dà lúrú? Nígbà wọ́n fẹ́ gbé Islamic Bank wá, bẹ́ẹ̀ ṣe pariwo náà ni, àwọn wo ní ń jàǹfààní Islamic Bank jù? Ìbí àwọn ilẹ̀ Yíbò tó jẹ́ Christian ni wọ́n kọ́ lọ yáwó ń bẹ̀. Ẹ mọ̀jà gbogbo nǹkan tí ò bá nítumọ̀, ẹ mọ̀jà ṣe tó lè dà lúrú, ká gbégbé ayé àlàáfíà ńlẹ̀ Yorùbá ni. Ẹ̀yin Taliban ti wà àfin Olúwo, Taliban ti ṣe kinní kan, àwa máa ṣe ńgbẹ̀ tí wàá pariwo ìgbà wàá kúrò ní Islam, àkúrò ní Islam, alákatakítí wọ́n ń pè ní o, àkúrò ní Islam. Àbí ìjọ tí mo ti ń ṣe ètò ìyẹn ń sọ fún mi pé ó ti wá yọ mí kúrò nínú mùsùlùmí, àbó ti yọ mí kúrò nínú ọmọ àfáà mọ́tàlá. Ìjọ mo ti ń ṣètò, nígbà wọn ò fún mi ní oyè, gbogbo tìmọ́ọ̀mù tí mùfásírù wa ilé wọn jọ lọ. Dr. Nasiru, ọmọ bàbá wa ní Màdùlẹ̀ Àràbí, wọ́n tó wá àtòjọ ya fọ́tò ńlé, wọ́n wá kí mi. Ilé wa nílé mọ́tàlá náà la jókòó sí. Nígbà wọn ó sì gbé àwọ́ọ̀dù wá fún mi, mọ́sálásí mọ́tàlá lálò sẹ́yìn wá ọyọ mi kò nínú Islam. Àbíṣẹ́ tí mò ń ṣe ọ̀tọ̀ níṣẹ́ téèyàn ń ṣe, ọ̀tọ̀ ní ẹ̀sìn. So kò sí dókítà nínú, kò sí Christian tó jẹ́ dókítà, kò sí Muslim, kò sí ẹlẹ́sìn ìbílẹ̀. Máa mú nǹkan tó lè da ìlú rú, àní ṣèwádìí ọ̀rọ̀, àwa máa gbé e. Wọ́n tó fẹ́ máa fi yún gbowó lọ́wọ́ àwọn èèyàn ló gbé tó àtòrà ọ̀tá àbọ̀n o, àkógun lọ òwò ni o, ibẹ̀ làwọn Taliban wà o. Wọ́n wá lọ mú àwọn fọ́tò kan, ọlọ́run kádà gbé torí mẹ́sẹ̀jì ẹ ti pọ̀ ni. Àwọn fọ́tò Taliban wọ́n wá gbé, wọ́n wá lọ gbé jáde. Fọ́tò àwọn Taliban tẹ́ ẹ̀dẹ̀ gbé, ìjọ táwọn gba ìlú padà lọ́wọ́ Amẹ́ríkà tí ààrẹ ti bẹ́ẹ̀ kú ò, tí wọ́n wọlé ìjọba, fọ́tò tí wọ́n yà ń bẹ̀ ni. Fídíò ẹ̀ ń bẹ tẹ́ bá fẹ́ àfún yín, ó ní fídíò ẹ̀ ń bẹ tẹ́ bá fẹ́ àfún yín. Ẹ̀rí pẹ́ nìkan béèrè pé wọ́n ní wọ́n kò bọ̀, èmi ò sẹ́ mọ̀ pé fọ́tò èyí ni wọ́n ń sọ. Ààfin Ìwó kọ́hún, Afghanistan ni.
Ṣùgbọ́n ẹni tí wọ́n pè wá lánàá, ọlọ́pàá lè tẹ̀lé, Nigeria Police lè tẹ̀lé, Nigeria Army lè tẹ̀lé, àbí ẹni tó ń gbẹ́ kànga káàkiri ilẹ̀ Yorùbá sẹ́ẹ̀tì ní mọ̀ pé olówó ni tó sì léèyàn nínú àfilédè ni pé lára àwọn orílẹ̀-èdè táwọn Europe àti Amẹ́ríkà sọ fáwọn èèyàn wọn kí wọ́n ṣọ́ra fún ní Nàìjíríà. Àwọn tá a bá dẹ̀ fẹ́ gbàlejò èèyàn bẹ́ẹ̀, ẹ́mbáàsì gan tó lè pèsè ààbò fún. Ẹ̀ka àwọn ọlọ́pàá tẹ̀lé, ẹ̀ka àwọn ọmọ ológun tẹ̀lé gbogbo ibi tó bá fẹ́ lọ. Kí ni tó burú ń bẹ̀? Sáwọn pásítọ̀ wọ̀ mọ́ lọ ọlọ́pàá káàkiri? Kò sí àwọn pásítọ̀ ńláńlá tẹ́ẹ̀rì tẹ́ẹ̀ ní ọlọ́pàá pẹ̀lú ìbọn lẹ́yìn wọn. Àwọn ọmọ ìjọsìn, òróró ni wọ́n fún wa, ọpẹ́lọpẹ́ anointing. Ọmọ sí o. Parẹ́ parẹ́ só gbọ́, ọba dọ̀rọ̀ ọ̀jẹ̀ ká lọ́rùn kí pásítọ̀ kan ọmọ tọ̀hún sì ń kọ́ ọmọ ogun kí wọ́n yìnbọn mọ́kọ̀ kàkàkàkàkàkàkàkà kò wọlé. Ẹnìkan wà sọ fún mi pé ẹnìkan láyé ta ẹnu kí n mọ́ lù, ó ti dá, ó ti dá. Ṣé tí wọn bá sàti fẹ́ rárá èèyàn ṣe ìtọ́jú ti lòdì sí Ìsìláàmù tí ò ti sí nǹkan àràmù ń bẹ̀ lílò ní. Kódà ẹ̀kọ́ olú olú ẹni máa jẹ́ sọdún kan ní ìfìjẹ́ sí òní bàjẹ́ yìí jẹ́. Ọba kú okú gífà ó tún jẹ̀bi lọ́rùn. Wọ́n ń gbé, wọ́n ń gbé ìta àsùn ẹjẹ́ á lo ìmọ̀ ìjìnlẹ̀ tiwa ká papọ̀ mọ́ tìgbàlódé. Kí ni gbogbo àwọn professors ta ní káàkiri yunifásitì, àwọn èèyàn ń ṣe òkígbẹ́, wọ́n ń ṣe ayẹta. Àwa lè wo gbogbo àwọn yunifásitì ká wá pè wọ́n pé ẹ̀ wá, ọgbọ́n wo la fẹ́ dá? Aṣọ tí wọ́n ń ṣe ní ìsìn báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta, tó pé tẹ bá ti wọ aṣọ báyìí, wọn ò ní rí yín. Wọ́n tún ti bẹ̀rẹ̀ ẹ̀ báyìí, a sì láfẹ̀ẹ́ rí. Àwọn ọmọ wa nìbàdàn tí wọ́n lọ kojú àwọn egede, nígbà tó pé gèdè làwọn tó gbé yẹn ẹ̀ ní kí wọ́n parí á pé Fúlàní ní gbogbo ayé ni wọ́n parí. Àwọn tó mú wọn, èyí tí wọ́n múnu àwọn tí wọ́n pa wọ́n ní egede ni wọ́n. Báwọn wọn pa nínú wọn tí wọ́n ń já àwọn èèyàn gbé nílẹ̀ ní láti máa lọ sọ́nà Òkè Ògùn ní kọjá Ìjàyè lórílẹ̀ Ìbàdàn ni tí wọ́n mú wọn. Àbẹ̀rùpa túra lẹ̀ ń bàdàn sẹ́rù pariwo táyé ń pa lọ́kàn. Àwọn èèyàn wa, Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́, sọ̀lúdẹ̀rọ̀, Àgbẹ̀kọ̀yà, ọlọ́pàá àti mílítìrì wa, àwa ń ṣiṣẹ́. Gómìnà wa ò fètò ààbò ṣeré, Olúbàdàn ò fètò ààbò ṣeré, àwọn ọba àtàwọn baálẹ̀ ìgbèríko wọn ò fètò ààbò ṣeré. Wọ́n pa wọ́n wéré dànù, wọ́n dàbọ̀ sáwọn ọmọ wa lára, wọ́n tún lájàbò, wọ́n fẹ́ kì báyìí ọmọ ìyá ó lọ. Àwọn pòfẹ́sọ̀ wa ò wá pè wẹ́ wá kí ní ìbò la ṣe lè ṣe tó pé gbogbo àwọn security ta nílẹ̀ Yorùbá ní tó yẹ káwọn tẹ́ ń gbowó, tẹ́ ń lu jìbìtì, tó yẹ kí wọ́n ṣe nu ẹja ìbò la sì lè pa kínní ìpọ̀. Ìta àmọ́ gbọ́ náà ni pé Ifá ọ̀dá o, Ifá ò sì lè mọ̀ dá kọ̀dá làwọn bàbá wa ń lò ó bọ̀. Mo máa ń sọ, mo máa ń sọ, ẹ má sì mọ̀ pé òfẹ́ já mi kọ́ jáde. Àní gbogbo mọ́sálásí, gbogbo mọ́sálásí Jímọ̀ tó bá ti jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé ni o. Àwọn bàbá wa tó jẹ́ lẹ́bọ ni wọ́n tulẹ̀ fún wọn, tá à ń pè lẹ́lẹ́bọ wọ́n tulẹ̀ fún wọn. Wọ́n dà fani ń bò míì pé wá àáfàá lóde yìí o, kí ló kọ rẹ̀? Lámídì ni. Lámídì olóòfẹ́ bá wa gbé nílùú yìí, ìlú ó tùbà, ìlú ó tùsẹ̀. Lámídì ó bá wa gbé nílùú yìí wà, ó túbọ̀ ó tùsẹ̀. Lámídì ó bá wa gbé nílùú yìí, yóò bá wa dá wàhálà alẹ̀ sí wa lọ́rùn wà, Ifá ní ò ní dá wàhálà alẹ̀. Lámídì ó bá wa gbé nílùú yìí, yóò dá wàhálà alẹ̀ wà, wàhálà ni ọyà alẹ́lẹ́ ẹ̀sìn jáde. Lámídì ó bá wa gbé ìlú, ìlú ọba máa tùbà, wọ́n dìfá fún un. Tó bá sì ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀, yóò tún lọ bọ́ba òun kò níbi tó fẹ́ fi kọ́ mọ́sálásí. Ìní tólúwo ń sọ tí ò yáwó èèyàn, ṣùgbọ́n èmi ò tí ì ráyè tiyín. Gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀sìn tí ń bẹ ńlẹ̀ Yorùbá, abẹ́ ọba ló wà, abẹ́ ọba ló wà. Tí àáfàá tó bá dé wá fẹ́ kọ́ mọ́sálásí, ọba náà wọ́n lọ bá iwájú ọpọ́n o, ẹ̀yìn ọpọ́n ń gbà bá dáa, ó lóun fẹ́ bí tóun ó ti máa sin Ọlọ́run òun o, ṣé ká fún nílẹ̀ ìwà ìní ń jẹ́ pé gbogbo ilẹ̀ mọ́sálásí ńlẹ̀ Yorùbá, ẹ̀gbẹ́ ilé ọba, kì í jìnnà sílé ọba. Mo máa ń sọ, tó bá sà ti fẹ́ lọ sílùú Ṣẹ̀ǹbáyé, tó bá fẹ́ máa fín sọ pé mọ́sálásí máa ń ga ọmọ ní sóró, sáà máa wo mọ́sálásí tó bá ti wọ̀lú, máa wá sóró mọ́sálásí ìlú kí tó mọ́ béèrè lọ́wọ́ èèyàn. Tó bá ti rí mọ́sálásí ìlú, gbogbo ibi tí ààfin wà kò gbọ́dọ̀ tó 30 meter, mímí 30 meter kí tiẹ̀ ní gbogbo ẹ̀ kò dọ̀ ju 15, 20 meter lọ. Kátẹ̀ wá wọ́pọ̀ jù 30 meter ibi tá ààfin wà. Ẹ lọ́ máa wò ó.
Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọ́n ń tulẹ̀ fún wọn. Orí àwọn bàbá wa òkú tí wọ́n fi gba Islam, orí àwọn bàbá wa òkú tí wọ́n fi gba Christianity. Mo ti sọ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà nígbà wọ́n mú Christianity débàdàn, Oyèsílẹ̀ ní bẹ ní baálẹ̀ ìtòkọ tẹ fi di Olúgbòde nu o. Ìyá àti bàbá rẹ̀ ọ̀sọ́ lólúgbòde o. Gbogbo ìgbà tí ń lọ sójú ogun, tí ń dábẹ́ ẹdun, tí ń rọ̀ bí òwe, kò sẹ́tọ̀ mọ́ lólúgbòde. Oyèsílẹ̀, Oyèsílẹ̀ Àjàyí Oyèsílẹ̀ lórúkọ rẹ̀. Àwọn èyìnbó Germany, kìí tó ṣe British, ńlọ́wọ́ á mú ṣe Andra kọ́ni lọ́wọ́ á mú Christianity wọ Ìbàdàn. Bálejò bá sì ti dé, toró dí máa ń bẹ nílùú tí máa ń yípo òlù, yóò sì lẹ́nu géètì. Nígbà tó dé, wọ́n mú òdìlé baálẹ̀, gbogbo ìlú ti péjọ. Ògbífọ̀ ẹ̀bẹ̀ tá a mú wá ni pé a mú ìyìn rere ẹ̀sìn Kristi wá fún yín. A fẹ́ bá yín lálejò ní Ìbàdàn, kí Olúwa kó wà pẹ̀lú yín. Ọ̀ṣúndínà sì ń bẹ, mùsùlùmí lòun. Ọ̀ṣúndínà mùsùlùmí ni. Sàṣọ pé Muslim àti Christian kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀ jàkú ní jọjọ́ gbèdé àlìkí àmọ́ ní nǹkan tí ọkàn yìí ní ìmọ̀ tọkàn mi pẹ̀lú Israeli àti kìíní tí n bá fẹ́ ṣẹ̀sìn, kí lọ́kẹ̀ mi níwà máa bá Christian Nàìjíríà jà, kí lọ́kẹ̀ mi. Ọ̀ṣúndínà sì ní àáfàá lòun, ara àwọn olóyè Ìbàdàn ni Ọ̀ṣúndínà. Bàbá pápá lòun bá yarí, a lè gbà wọ́n, ọba ayé jẹ́ ni wọ́n. Ògúnmọ́lá sì ní babaláwo ni. Sẹ́ni pé kan Ògúnmọ́lá ní àwọn bẹ̀lẹ́bẹ̀kúta, àwọn kíní yóò ọba ayé jẹ́. Kódà mo gbọ́ pé Kúrúnmí ti lọ mú wọn lábẹ́kúta, wọn ti dé jàyè náà, ẹ jẹ́ wọ́n dọ́dọ̀ wá ń bì. Ọ̀ṣúndínà bá yarí. Ọba ẹ pé gbogbo àwọn òjòyè yòókù, àwọn èsì ṣe mùsùlùmí, wọ́n ṣe muslim. Ọ̀dà tọ́rọ̀ bá ní báyìí, ìfàlábì léèrè. Ọ̀yà ẹgbẹ́ fásánlẹ̀, wọ́n bá pe babaláwo wọn. Òyìnbó tó mú kí ló porúkọ ẹ̀sìn rẹ? Kristi ní Kiriyó wọn. Ifá bá ní wọ́n gbà, Ifá ni wọ́n dá. Ẹ lọ wọnú ìwé rẹ̀ Fẹsàmẹ Johnson, ẹ lọ wọnú gbogbo ìtàn, ẹ sì lọ wo rìpọ́tù táwọn òyìnbó kọ tó mú ẹ̀sìn Christianity wá Ìbàdàn. Ifá ni wọ́n dá. Ẹ wá máa wo sí Ọlọ́run. Lánàṣẹ̀ àfẹ́ bá jẹ́ àlejò nìbàdàn ní ọ̀nà ọ̀mọ́ ibi tí wọ́n ń pè ní Lánàṣẹ̀. Lánàṣẹ̀ wá ń bẹ jagunjagun ní bàbá àtàgbà. Ọmọ rẹ̀ iná wá bí Usmanu tó wá di àáfàá tó gbajúmọ̀. Ọmọ ọmọ rẹ̀ ní Usmanu Lánàṣẹ̀. Ó ń bẹ ní abọ́gibọ̀ ọ̀pẹ̀ tí ń pa obì fọ́ọ̀sà. Ilé rẹ̀ ni wọ́n wá fi òyìnbó tó mú Christianity wọ̀ sí. Ẹja máa wò ó. Ọ̀ṣúndínà tó jẹ́ mùsùlùmí ọkọ̀, Ògúnmọ́lá tó ń jẹ́ babaláwo ọgbà, wọ́n dáfá ìlú gbà. Wọ́n wá ní ọ̀dà o, ìwọ Lánàṣẹ̀, ilé rẹ̀ ni kọ́ wọ̀ sí. Wọ́n ṣe ilé àlejò fún wọn tó ṣe títí wọ́n fi bá kọ́bi tí wọ́n máa gbé. Lánàṣẹ̀ tí wọ́n wá fi èyìnbó kiri yóò wọ̀ sílé rẹ̀, ẹ wá wo ìmọ́lẹ̀ tó jáde lé Lánàṣẹ̀. Àáfàá ńlá Usman Lánàṣẹ̀ tó wá gbajúmọ̀ nìbàdàn lónìí. Ta ni ó sọ pé ti Lánàṣẹ̀ báwo nìbàdàn? Ìtẹ́ ìpara yín lé lórí nù, ìtẹ́ ìpara yín lé lórí nù. Lánàṣẹ̀ ọgbà Christianity, kò ṣe Ìsìláàmù. Ilé ibi tí ẹni tó mú Christianity ti wá jáde, ibẹ̀ náà ni ìmọ́lẹ̀ ńlá ẹ̀sìn Islam tún ti jáde nìbàdàn. Kọ̀tán bílẹ̀ Yorùbá ṣe rí nù, bílẹ̀ Yorùbá ṣe rí nù. Àwa máa gbérú mọ̀ kí ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá fẹ́ wò, ẹ lọ wo full video ẹ̀, torí ó dà pé àfídíò yìí ó gùn, yọ̀fẹ̀ tó 1 hour àyìn tẹ̀ tí play kankan bẹ̀. Ẹ lọ wò lórí péèjì Mufti Ìwó. Mo sì lè gbé sórí péèjì wa kábàá lè wò fúnra wa, kábàá lè gbọ́. Ẹ má jà máa fi ẹ̀mí hatred gbé nǹkan wá. Christianity ẹsẹ̀ sí yín, Islam kásẹ̀sìn wa, ẹlẹ́sìn ìbílẹ̀ ẹsẹ̀ sí yín, làkúndín nìkún wálé ẹ̀dín òǹkàlùkọ́ ṣẹ̀sìn tiẹ̀. Àmọ́ ọ̀rọ̀ ìlú ó pa wá pọ̀, ọ̀rọ̀ ìlú yóò pa wá pọ̀. Anabi Muhammad sallallahu alaihi wa sallam Nígbà tí ànábì dé Mẹ̀dínà, ànábì gba Júù, ọgbà àwọn tó jẹ́ Kírísítẹ́nì, tó jẹ́ nọ́ọ̀sì tí ń bá wọn tọ́jú àwọn èèyàn. Àbẹ́rẹ́ pé gbogbo táwọn Kírísítẹ́nì ṣe kí wọ́n máa ní hospital ẹ̀gbọ́n ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni, tó ń bá wọn tọ́jú àwọn èèyàn. Tánábì sì gbà tí ń tọ́jú àwọn mùsùlùmí tó bá ṣèṣe, àbí wọ́n nílò òwòsàn ni. Kájọ gbogbo tó bá lè mú wàhálà wá, Taliban kankan ò lọ sí Ìwó, Taliban kankan ò lọ sí Ìwó. Òyìnbó tó lọ Turkey ni, ẹ jẹ́ tó fi fọ́tò rẹ̀ hàn wá. Òyìnbó tó lọ Turkey ló ti lọ tí Olúwo gbé agbádá fún òun lélẹ̀. Òun ní láàfin bàbá wo Olúwo yìí, àbí ṣé irun gbọ̀ǹdà ọmọ Turkey ni. Ó sì ṣiṣẹ́ àánú Nàìjíríà, ó ń gbẹ́ kànga, ó ń ṣiṣẹ́ ìrànlọ́wọ́. Gbogbo kànga tí wọ́n ń gbẹ́, Muslim ń bẹ̀, Christian ń bẹ̀, lẹ́sìn ìbílẹ̀ ń bẹ̀. Gbogbo ibi tí wọ́n bá ti ní wọ́n nílò nǹkan, àìmọye bòmíì tó tún jẹ́ bọ́ọ̀. Mufti Ìwó iná ilẹ̀ ti gbọ́ o, a nílò bọ́ọ̀ lọ́dọ̀ wa o, àwa nílò bọ́ọ̀ mufti o, a nílò bọ́ọ̀, a nílò bọ́ọ̀. Ibi tẹ́ bá ti dé, aṣọ ibi tẹ́ gbẹ́ sí, tá a sì mójútó, tí ó ṣe pé wọ́n máa pọ́n ní gbogbo ìgbà, tí ò ní sí pé kò sí náà ni o, àbí kò sí kinní kan ni o, ibi tẹ́ gbẹ́ sí ń bẹ ní bọ́ọ̀. Kí ló dé? Ẹjá ṣékìlù ọ̀dà bí Christian bá mú lọ́dọ̀ tiwa ní Mọ̀tàlá, transformer wa ní oníṣòro, mọ́sálásí wa la sì máa ń ṣe ìpàdé. Mo ti sọ fún wa rí, bàbá tó jẹ́ bàbá onífá, ọmọ rẹ̀ tó jẹ́ pé plumber ni, tó jẹ́ pé kò síṣẹ́ tí mo fẹ́ ṣe, àbáwọn yẹn bá fẹ́ ṣiṣẹ́, mo máa ẹ lọ bá ṣiṣẹ́ kọ́dìrì, àbí onífá sì ni bàbá ìṣefá jáde láyé ni. Ọmọ rẹ̀ ẹlẹ́hà ń bẹ́nu ọmọ rẹ̀, àáfà ń bẹ́nu ọmọ rẹ̀, kódà alìsúnà ń bẹ́nu ọmọ rẹ̀, alìsúnà tààràtààrà. Ó sì ní tó ń ṣe fá tó ṣe pé ohun tó ń ṣe fá rẹ̀ tààràtààrà náà tí nǹkan kan ọ̀la. Tàbá sì wá fẹ́ ṣe ìpàdé, mo kẹ́kọ̀ọ́ lára bàbá yìí, bó ṣe jẹ́ onífá tó, bàbá yìí sì dàgbà, òun ní ọ̀kọ̀ọ̀kọ̀ dé mọ́ṣáláṣí. Torí pé bàbá ti fẹ́ ṣèpàdé àdúgbò, mọ́ṣáláṣí mọ́tàlá ni ìlà àjókòó sí láti ṣe ìpàdé. Transformer wa wá níṣòro, wọ́n ti wá tó ṣe. Ẹn tó bá wa ṣe tá a fi gba transformer, kírísítẹ́nì ni. Tí ó bá sípàdé àdúgbò tí ń pa wá pọ̀, transformer wa ní ńlá pátápátá dẹ̀ ní tẹ́ ń gbé sí yànnà rìn fín. Ẹ lọ, ẹ bá ní mo parọ́, ẹ lọ mọ́tàlẹ́ lọ bèrè, ẹ wá mọ́tàlẹ́ wá béèrè. Kí ló dé táwọn parọ́? Kájọ ṣe ìlú kí ìlú bá lè dá. Iléèwé táwa ń lọ kékeré, Muslim ní, Methodist ní school, Catholic ní, St Cyprian ń bẹ, St Mary ń bẹ. Nígbà èmi dé láti ilẹ̀ Haúsá, tí mo dé láti Plateau, St Mary mo lọ kí n tó tó wá padà sí HLA tó jẹ́ ti Muslim. Bàbá tó bí mi mọ̀ pé Christian school ní St Mary sí, bàbá mi ní Imam Secretariat, wọ́n mọ̀ pé Christian school ni wọ́n mọ̀. Àbí Olúyọ̀rọ̀ Catholic Hospital tó bá rẹ bàbá mi, Olúyọ̀rọ̀ Catholic Hospital la máa ń gbé wọn lọ, ni wọ́n ti lọ gbàtọ́jú. Ṣé wọn mọ̀ pé àwọn Christian ló ní Olúyọ̀rọ̀ Catholic Hospital? Wọ́n sì bí èmi yìí sí. Àwọn àwọn awíra dáradára, àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ti ń dìde, ẹ sì gbọ́dọ̀ kọ́ wọn. Ìlà aṣọ fẹ́yìn pásítọ̀ tẹ́ bá ń ṣe sámọ̀n àtẹ̀yìn àáfàá, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni ẹja máa sọ̀rọ̀ làákàyè tá a bá lọ́wọ́ àwọn bàbá wa. Ṣùgbọ́n gbà tá a níjọba, àáfàá tó bá sọ náà dáadáa nípa ẹ̀sìn Christianity, àbọ̀fẹ́nu àbùkù kẹlẹ́sìn ìbílẹ̀, ẹ mú. Bí pásítọ̀ náà bá dẹ̀wò, ẹ mú. Bẹ́lẹ́sìn ìbílẹ̀ ló bá dẹ̀wò, ẹ mú. Ẹ má dàlúrú, ẹ má dá wàhálà lẹ̀ sí wa, ẹ má jẹ́ kí ìfẹ́ tí a mọ̀ wá mọ̀ kọ́ yapa nígbà bá wa ń bára wa jà torí ẹ̀sìn tá wa ń para wa nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀tọ́ wàá sọ wa dáadáa pé nígbà bá para yín tán, àwa láàlò lẹ̀ yín. Kájọ ẹja máa ṣèwádìí gbogbo nǹkan dáadáa, ẹja máa ṣèwádìí gbogbo nǹkan dáadáa dáadáa ni. Ó ní bàbá wa Lánrewájú Adépọ̀jù náà ni inú tó fi máa tàtàrí ẹtújá gbórin bàbá wa Lánrewájú Adépọ̀jù.
Orí dé o, ọ̀rọ̀ yá lè wì sáráyé retí dé. Ifá tí mo dá fún Yorùbá, ifá dé. Ó yẹ ká síra wa létí bẹ́tí bá fẹ́ di ká fura. Òjò ọ̀bẹ nìkan sọ̀tá lórí ewì tó ṣẹ̀ṣẹ̀ wù. Àlọ́ àlọ́.
Bákan náà, ètò ìdìbò ó ń bọ̀ lọ́dún 2023. Bá a ṣe ń sọ fún wa, ẹ má jẹ́ á gbàgbé, ẹ má jẹ́ á gbàgbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Jagaban of Africa, ọmọlódòdè. Ẹ jẹ́ ká tẹ ìka ẹ wá fún un. Wọn ò ní pa Yorùbá mọ́tàn, ọjọ́ ò ní jẹ Yorùbá. Ẹ jẹ́ á tẹ̀ka wa fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìgbò ń gbé tiwọn lárugẹ, Haúsá ń gbé tiwọn lárugẹ, ṣùgbọ́n lókè ọ̀yà wọ́n mọ̀ pé kò sí nǹkan kan míì, Tinubu ni. Yorùbá ló kàn, Tinubu ló kàn. Ẹ jẹ́ á tẹ̀ka wa fún un. Tàbá tẹ̀ka wa fún un, pẹ̀lú ògo Ọlọ́run, á padà sí regional system. Tàbá wá padà sí regional system, ọ̀rọ̀ ó ṣe é sọ. Ṣùgbọ́n láì padà sí regional system, ẹnìkan bá ń tàn wá, wọ́n ń gbà yín ni. Àní ẹjọ́ di 31st sẹ́ kákẹ́ happy new year, ká sì wà nínú Nàìjíríà. Okay.
Ọyá, ká fetí ṣẹ̀yẹ àtàrí, ká máa gbódù tó ṣẹ̀ṣẹ̀ dé, kákẹ́ ní dídé ní tí ò fọkàn sí tó dá lérí iṣẹ́ ìrẹ́pọ̀. Ìran Yorùbá, ọyá, ká máa gbọ́ pọ̀npọ̀n náà yan ọ̀rọ̀ ọ̀rọ̀ tí sí ọmọ níyè bí àdá rírọ́. Ẹgbẹ́ tí balẹ̀ ká wá dèkú orin Yorùbá, ẹ̀kú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí àrùn rè.
Èmi nìyẹn, ẹnìkan nìyẹn nísìnyí, Joseph Olújìmí Ògúnmúyìwá. Gbogbo bí ó ṣe ń post nǹkan látàárọ̀ tó ń campaign fún Sowore, mi ò delete ẹ̀, torí wípé Yorùbá ni òun náà campaign fún. Tèmi nu gbẹ̀gẹ́ wa ní Àtíkù àbí Òbí níbí.
Àlọ́ wọlé tọ̀ ní wá o. Ọ̀rọ̀ àwa Yorùbá ti kú náà ó pìdé. Ó dá akéwì ó pè sí wa. Ṣé Yorùbá mọ̀rọ̀ ó gbọ́ alọ́gbọ́nú àti nímọ̀ràn? Ọ̀rọ̀ ló ní báwọn ọdún 2 ò lè ya wèrè. Bọ́mọ wọn bá lù yá ẹ̀ lásán tọ́lọ́ bá já bá ń gbó ajá yàrí nǹkan ni. Iná ní mú yìgì jáde ọ̀sán, mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ Odùduwà fojú wòran kedere. Gbàdúgbò ń kó sínú ojú ọ̀hún igi dá, Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe láàfin mọ bí ọ̀rọ̀ ọ̀dún dé dúró tó wá fa sábà bí ọ̀tẹ̀. A ò máa yẹ tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fi ara wọn sípò tí ò tọ́ nítorí pé Yorùbá ò tó wọ́n mọ́ra wọn. Yorùbá ló ń dira wọn lẹ́sẹ̀, ọmọ Yorùbá ló gba lámù ní ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ lẹ́lẹ́gbẹ̀ẹ́ ni àbí kí n tiẹ̀ tútù lélẹ̀ kòkò pátápátá? Bá a bá pa ìkáyà mi dùn, ọ̀rọ̀ tá a bá sì túmọ̀ pọ́ sí wẹ́wẹ́ ní yá ìlébè. Yorùbá dùn gbọ́, Yorùbá sọ̀rọ̀ gbọ́, ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì mi kó yé gbogbo wa. Olórí aláwìyé dé akéwì tí sọ̀gbìnlẹ̀ ọ̀rọ̀. Àmọ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ tán, kójú ẹni ó kọ́ sí pàkọ́ iṣẹ́ Yorùbá nù.
Iṣẹ́ wọn ni.
Ìdá ká lóòótọ́ mú ká máa bá wọn gbàwé ìkà sọ́rùn. Odùduwà kọ́ wọn sùn lálákejì. Àwọn ọmọ rẹ̀ ti ń ṣọ̀tá láyé, àṣebíjà ọ̀rọ̀ gbogbo ológun lé. Àfi kẹ́dùmàrè ó bá lágbára ní sùúrù. Odùduwà máa pẹ̀lú àránṣẹ́ sáyé o. Ọmọ Yorùbá ti wékùn pátápátá, bàbá wa tú Yorùbá sílẹ̀, ọjọ́ ń lọ. Wọ́n ti jàjàjà, kò sẹ́ni tí ó là wọ́n lẹ́jọ́, wọ́n bára wọn jà láìṣẹ̀. Ìjà tí Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ jà ní jọ́síjọ́sí, ó tó kó parí, ṣùgbọ́n kò parí, ó tún lé ní. Àwọn ẹni tó fara mọ́ Akíntọ́lá wọn gbógun tó máa wo. Àwọn èèyàn tó fara mọ́ Awólọ́wọ̀, wọn ò fẹ́ kẹ́ni Akíntọ́lá mọ́kànlélẹ̀.
Ọdún sẹ́yìn ni olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù, Aláṣà ilẹ̀ Ìbàdàn, ni wọ́n ṣe àwo orin rẹ́kọ̀dì ní ọdún 1982, nígbà tí ó kù sátàkádìbò ìṣètò ìdìbò ní ọdún 1983. Ẹ rí i pé ọdún 1979 la ṣe ètò ìdìbò tí Ṣàgàrí fi wọlé, tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọlé. Bàbá ti wá rí tí ń bọ̀, wọ́n níbi tí Yorùbá ti kùnà, wọ́n á pe gbogbo àwọn ìpín ká pera wa. Wọ́n pe Abíọ́lá, Ọbáfẹ́mi, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Abíọ́lá, Akíjídé, Akínlóye àti Olúṣọlá Sàràkí. Gbogbo àwọn márààrún yóò sí láyé mọ́, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n pè ńgbà náà, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, Awólọ́wọ̀ lọ lọ́tọ̀, àwọn náà bá tiwọn lọ lọ́tọ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n yí Awólọ́wọ̀ lágbòdà náà, wọ́n yí lágbòdà náà. Kò sí kékeré èèyàn nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká pera wa, ká sì rórí wa. Àwọn orin òwì àkọlé ẹ̀ ní Ọmọ Odùduwà. Wa tá a bá fẹ́, ẹ kàn sí mi lórí WhatsApp Ìtàn Yorùbá, ní fi ṣọwọ́ sí wa lórí 08023687432. Àwọn ojú kìíní, ojú kejì ni o. Ọ̀rọ̀ nípa gbogbo ilẹ̀ Yorùbá pátá ni bàbá ẹ̀ mẹ́nu dé. Kódà ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, wọ́n pè é. Gbogbo àwọn èèyàn, Olúbàdàn tí ń bẹ lórí àpè lónìí gbà náà, wọ́n pè é. Gbogbo àwọn èèyàn káàkiri gbogbo ìlú tẹ́ mọ́, gbogbo àwọn lọ́balọ́ba ni bàbá ìdákọ tí wọ́n pe gbogbo wọn. Ẹ já máa gbọ́ lọ, mo fẹ́ ká gbọ́ tá a fi parí ètò.
Kò dá báyìí bí o. Yorùbá ò sí níwájú, wọn ò sí láàrin. Àwọn tó mọ iyì ìṣọ̀kan fẹ́ sọ Yorùbá dìránṣẹ́, ó fẹ́ di sáwùlà gbáà. Ọmọ Odùduwà ò sí nípò kíní. Níjọ́ tí wọ́n ń pín kò kejì kò kàn wá. Ibi abẹ́fẹ́ ní kọ́níyà òtún rí kò kẹta. Agídí ni Yorùbá fi ń bẹ nípò karùn-ún, ayé wa sọ Yorùbá dèrò ẹ̀yìn. Ọmọ Odùduwà yẹra wọn lódì lọ́wọ́. Níjọ́ tí aráyé ń ṣàṣàrò wípé ta ni ó wà nípò kẹrin, ibi tí wọ́n ti ń bura wọn lólé lọ́jọ́ ti lọ, ọ̀tẹ̀ ló ti Yorùbá títí di Yorùbá wà. Ẹ jẹ́ ká fi tejò ṣàkàwé kẹ́ ẹ tó márùn tí ń ṣe wá àwa Yorùbá. Dájúdájú, ohun tí ń ṣe jòló ń tà wá, àìrìnpọ̀ ló ń jọmọ ejò níyà. Àti pé tò ìbáṣe fún ìyẹ̀dẹ́ góńgó. Bó bá ṣe pé wọ́n ń kọ́ wọ́n rìn nígbó, lọ́gá ó ṣáájú kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí mọ́nàmọ́ná ó yanu dẹdẹ kó máa bá wọn lọ, kí sèbé òun àgbà òjòlá ó máa wá wọ́bọ̀ lẹ́yìn. Ẹ wá wí fún mi, ta ni àyà ìbápò kó dúró gbégi sọ́pọ̀ ejò nígbó, kọ́lẹ́gbẹ́ gbogbo ejò kó má họ? Ẹ̀yin àgbààgbà tí ń bẹ nílẹ̀ Yorùbá, kí ló ṣe bẹ́ẹ̀ ní gbìmọ̀ àgbà? Ọ̀rọ̀ ìbá ti dòdò, káwọn bá fẹ́ Awólọ́wọ̀ níwájú, káwọn bá Akínlóye níbẹ̀, kárábíọ́lá, kí ìdájà Akíndídé ó pèsè sílẹ̀ àtàwọn aṣáájú wa gbogbo, káàkiri ẹ̀rọ Olúṣọlá Sàràkí níbi àti ń já Sunday. Ọọ̀ni Ifẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ó. Aláàfin Ọ̀yọ́, ẹgbẹ́ ní bàbá wa Olúbàdàn, bàbá wa Ọ̀ràngún, alákéde ẹ̀dá ẹ̀yìn lẹ́bí wa, kò ṣe màwé ẹ̀dá bọ̀rọ̀ Yorùbá ibẹ̀ ń kó yìí. Ẹ̀yin ọba Yorùbá, ẹ forí ìkan kò sọ́ọ́dún, ẹwí fún Ṣọ̀ún, ẹ sì wí fún Tìmì Ẹdẹ, ẹ̀rọ ní sílẹ̀sì ìtàkùrẹ́ ẹ̀dẹ wáyà délé dìbò. Àbájá ló gbogbo òròkì, ọba ìlú Èkó, ọba ìlú Ìlọrin, ẹ̀rọ tẹ́tí ọwá tuntun, ẹ̀sọ́ pé sísọ ń bẹ, ẹ̀rọ ní délé àkárìkò kẹ́ ẹ̀kọ́ lẹ́tà tó bẹ̀rẹ̀. Bàbá wa ìwé Adó Èkìtì, kẹ́ ẹ jẹ́ kélé wà ó gbọ́, ẹwí fáwùjalẹ̀, ẹ̀sọ́ fálákẹ́tù, ẹ tètè rán ní tọ́lùwọ́ Èkó kẹ́ ẹ wí fọ́rọ̀ kan wà. Bàbá wa lọ́wọ́ ọ̀tọ̀wọ̀, kẹ́ ẹ jẹ́ kọ́lọ́pàá ó tètè gbọ́, kárántẹ́ délé Asẹ́yìn ká sì sọ fún Apẹ̀tù, ọ̀tẹ̀ tí ń bẹ láàrin ọmọ Yorùbá, ẹ̀ parí ẹ̀ lásìkò. Ẹ jẹ́ kó níṣẹ́ délé ọba Bàdágìrì, kẹ́ ẹ wí fún lọ́rọ̀ kí wọ́n lọ rè wí fún lóhùn, ẹ ṣàlàyé rán ní tọ́lọ́tà àtọ̀tà kẹ́ ẹ wí pé pàdé wà. Àní kẹ́ ẹ jẹ́ kó tó ọgbọ́, ẹ jẹ́ kó lókùn kù ọgbọ́, kí wọ́n lọ rè wí bá kírun, kó níṣẹ́ ọkọ̀ bá dé pàtà kí wọ́n rò bá lápòmù. Àní kó níṣẹ́ délé onídìíkó ìdìkó, kẹ́ ẹ jẹ́ kẹ́lẹ́kọ̀lé ìkọ̀lé ó gbọ́, ẹ jẹ́ ká kiri ó sì mọ ohun tí ń lọ, ẹ yàdọ̀ ògògà kẹ́ ẹ wí fọ́lùkà rẹ pẹ̀lú kórímolúsì ó mọ̀. Ẹ̀yin ọba, ẹ kọ̀wé sọwọ́ sọ́lọ́kù, ẹ jẹ́ kó ní wèrè ó gbọ́, ẹ má pẹ́ nìkan ló kéré nú ọba, ẹ yàdọ̀ àyànkùnrin, káráńtẹ́ sọ́ba ìlú Ìrèé, káṣẹ́ ní ọba tó wà láyé tòrò. Ìṣíwọ́ ìkòròwò, ohun abánidánwò gẹ́gẹ́ ní gún, ẹ̀sọ́ fọ́lùbàrà, ẹ̀wí falára, ẹ̀wí fásáwó, ẹ̀ròyìn fọ́tẹ́mọ́, ẹ̀wí fákùrá, ẹ̀wí fọ́ba ìlú Ìdànrè. Àní ẹjẹ́ wí fọ́lọ́wọ́ òwú Ìjẹ̀bú, ẹ̀sọ́ fọ́lù ní Ṣàngó gbọ́, ẹ̀ránṣẹ́ sọ́ba ìlú Òkìtìpupa, ògbóni níjẹ̀bújẹ̀ṣà, ọ̀rọ̀ rèé, gbogbo ọba onípàdé ìmọ̀ràn. Ẹ̀ránṣẹ́ délé Akínà, dájẹ́ kọ́ba Ṣàgámù gbọ́, ẹ̀ránṣẹ́ sọ́ba ìlú kọ̀ọ̀kan, Odùduwà ló rán mi sẹ́yìn Yorùbá, ẹ jẹ́ ká ṣàpérò. Inú Odùduwà ò dùn nípa bọ́rọ̀ Yorùbá ti ń já sí. Wọ́n ní wọ́n ní bàbá wa lójú àlá, ó fọwọ́ lẹ́rán látẹ̀dẹ̀ ọ̀run ni. Ẹ̀yin ọba aláyé, ọyá ẹ múra, ta lọ́mọ rẹ̀ ọmọ sọ̀tẹ̀ láyé sínú rẹ̀ ó dùn. Ẹ̀yin ọba Yorùbá, ẹ bá wòran ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti wòran ọ̀kánkán, ẹgbà ni káyé Yorùbá ọmọ.
Ẹni ẹjọ́ gbọ́n sí ọ̀rọ̀ rèé Ọlábísí Àjàlá kápò pápọ̀ kápẹ́rò pọ̀. Dípò Babalọ́lá ọyá ẹ̀dá sí i. Ọgbọ́n tí kálukú bá gbọ́n, ìmọ̀ tí kálukú bá mọ̀ kánò wọ́n. Adégòkè ẹ̀ tètè fura, ṣègùn ńlá bíi Báyọ̀ bá ń lọ ọ̀rọ̀ tí kókó ẹ̀ wá gba Yorùbá là. Dàpọ̀ Olúkẹ́, Dàpọ̀ Adélùgbà, ẹ̀bá kọ́kọ́ lọ́lá pàtà ìdábírí, ẹ̀ wọ́n náà ní Kúnlé Ọ̀jọ́ra kágbọ́ tẹnu wọn, ẹ̀ sì délé Kúnlé Àbáàsì kájọ gbọ́rọ̀ yẹ̀ wò. Ọ̀rọ̀ lórí ló ti rí yìí Kúnlé kò. Jagunjagun Àlàní Akéré Adé, ẹgbẹ́ ká fi tọ́ Gàníyù ẹni retí jẹ́ Bọ́lá Balógun, alàgbà Mùrídìí Ọlálẹ́rẹ́ Àkànbí ọ̀yá ẹ̀lànilọ́yẹ̀ díẹ̀. Alàgbà Fẹ́mi Ọkùnrin Fẹ́lá Adékúnlá kó ẹgbẹ́ sí ọ̀gágun Ọmọlájí Johnson lèwo lẹ́yìn wí. Kúnlé Ọlá sọ pé Kúnlé Adélékè ẹ̀ fèsì sí ọ̀gágun Olúbádọ̀wà ẹ̀wò lẹ́rò kẹ́ ẹ jẹ́ gbọ́ làbárè. Ọ̀mọ̀wé Lateef ń kọ́ ọmọ Adégbìtẹ́ lẹ́ríkì ilẹ̀ ìgbàkámọ́dàfíà ọkọ̀ Yorùbá tí ń dẹnu fún yíbì kí ẹ má jẹ́ ó dànù. Àlàáfíà ẹlẹgbẹ́ ńlá ọ̀yá ẹ̀dá sí Ayọ̀ Ògúnládé Ayọ̀ Ọ̀dẹ́wùmí.
Tó bó ṣe rí nù, ẹ bá fẹ́ audio orin tẹ́ ń gbọ́ ẹ̀, kàn sí mi lórí WhatsApp Ìtàn Yorùbá àfún 08023687432. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ni o. Àá tó pàdé ẹ̀, á pàdé. Ẹ jẹ́ kí á kò lórí ọ̀rọ̀ 31st ká tó ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ máa ṣàlàyé fún wa nípa àṣeyọrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ ṣé gan ni.
Ọ̀yá kájọ tún nǹkan àwa ọmọ aládé.